Hello, ẹ káàbọ̀ sí orí ètò lágboolé Fèyí Kọ́gbọ́n. Ní ẹ ṣe wig mi dáadáa, òfófó yìí náà ni. Òfófó sì kọ́ ọ, ẹ̀kọ́ ni mò ń kọ́ o. Ṣó dá báyìí? Ok, ó mu. Mo ti réyàn sọ fún mi pé ó mu. Yes, ẹ káàbọ̀ sí agboolé Fèyí Kọ́gbọ́n. Ìdí mo tún gbé báyìí tún lẹ́tí gẹ̀ o, àmọ́ ẹ má jẹ́ kémi rojọ́ jù. Ṣe mọ̀ pé kò sí tó kàn wá, àwọn olọ́rọ̀ sọ sí gbé káwa kẹ́kọ̀ọ́. Ojú ta fi ń wò wọn ò ní fọ́, etí ta fi ń gbọ́ ò ní di. We are not here to make violence. We are not here to harass anybody. We are not here to bully. We are only here to learn. We are here to listen to what is going on on social media. We are here to learn from what we are seeing on social media. We are on this Lady K Ife Oluwa YouTube page, YouTube channel, to learn, to analyze, to listen. We are not here to bully anybody. We are not here to harass anybody. We are not here to blackmail anybody. So please and please, all my beautiful mommies and beautiful handsome daddy all over the world watching me on this platform, don't put any bad comments. Don't insult anybody. Eh? Please. The only thing I want from you is just to help me to press top up, like. Just like this program. And listen carefully and watch and learn. Because Yoruba proverb say ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n o. Ọgbọ́n ọlọ́gbọ́n ni èsì ń jẹ́ ká pàgbà wéèrè. Àwa ń tiwa, àwa ń kẹ́kọ̀ọ́ ni o. Àwọn wàá búyàn o. Àwa kẹ̀ mélòó lára mi. Bọ́bá mú mi, bọ́bá ṣá mi. Bóyá mo lè kúrò lálọ́dún tòrò máa gbè. Ṣé mo lálọ́dún tó máa ń pè tòrò máa gbè? Ṣé mo tòrò máa gbè? Wàhálà mi lè kún tó bá ṣá mi. So wọn ò gbọ́dọ̀ ṣá mi. Wọn ò gbọ́dọ̀ ṣá mi. Èmi náà mọ̀ wàrà mi. Ǹjẹ́ kọjá àyè mi. So ẹ jẹ́ àsáré ṣe kíni? Ẹ jẹ́ àsáré lọ gbọ́ bó ṣe ń lọ. Ẹ ṣé o. Ẹ má gbàgbé bó ṣe ń lọ pé a ní kíni? Aláwọn ọjà, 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 ọjà.
Ó ti yé yín, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dá àwọn ẹni ẹlẹ́ni láàmú torí pé kò sí nǹkan méjì ìjà tó ń bá wọn jà, ìjà lára ni o. Ní pé Fọlá, wọ́n ṣe Fọlá lẹ́nu pẹ́ni tí Fọlá ìyálé ẹ̀, wọ́n ṣe Fọlá ìyálé ẹ̀ ní oore, wọ́n ṣe láàánú. Nǹkan méjì tó ń bá wọn jà nìyẹn tó fi ń gbógun yìí, tó gun ogun tẹ́ rí ogun Fáráwò yìí tó fi pọ̀ tó yìí ni o, láti 2020 ló fi ń gbógun yìí tó fi non stop. Bí pé kí Fọlá kú, kọ́ta Fọlá kú ni láì ṣe mi, bí kó kú ni, bí kó kú ni, bí kó kú ni. Ọ̀tá mi dẹ̀ ló máa padà kú, ọ̀tá mi ló máa padà kú. So ìyẹn lọ, kò sí àrà tó ti dá. Police station ó máa ń gbé mi ní ọlọ́pàá. Mo wá ń bẹ Ọlọ́run pé Ọlọ́run, àdánwò tó jẹ́ pé títí ẹ̀gán máa ju tèmi lọ ní ohun tó ń ṣe fún mi, kọ́lọ́run bá mi gbérú ẹ̀, kọ́lọ́run bá mi gbé kọ ẹ̀. Ọlọ́run dẹ̀ ń gbé kọ ẹ̀. Ó rí pé ò lè sùn, ò lè wo, ó lè sùn, ó lè wo, ó lè sùn, ó lè wo. Everyday ẹ wo ṣé bí mo ṣe rí tẹ́lẹ̀ ni. Àní kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin olóore mi, ẹ̀yin aláàánú mi. Ẹ wò nísìnyí, èmi gan mo ń sọ pé ah, mo ti ń sanra jù, mo ti ń ṣe kinní jù. Ẹ rí mi ni, ẹ rí mi ni. Ìka máa ń ka oníkà ni. Ó fẹ́ ṣe bí fún mi, Ọlọ́run dẹ̀ padà sọ bí ó sọ dire fún mi. Kò sógun tó gbé sí ẹ. Wọ́n ṣe kinní kan, ẹ̀dẹ̀ donation, ẹ̀dẹ̀ ṣe kinní kan for donation, ẹ̀dẹ̀ ṣe kinní kan for nation donation. Ṣé wọ́n yáwó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé wọ́n ló náwó tán náà ni? O ò fẹ́ kọ́, o ò fẹ́ kí o ò fẹ́ fìyà jẹ ọ̀tá mi ni. O fẹ́ fìyà jẹ ara ẹ̀ láì ṣe mi. O fẹ́ fìyà jẹ ara ẹ̀. Báwo náà ṣe fi ẹgbàá ní donation? Ṣé wọ́n ni ìwọ ló náwó ni? Wọ́n gbọ́n gbowó lọ́wọ́ ẹ̀ náà, wọ́n yáwó lọ́wọ́ bàbá ẹnìkan kan. Ọlọ́run rán wọn sí mi láti ṣe mí lórí, wọ́n dẹ̀ ṣe. From one court to another, from ilé ẹjọ́ kan to another. A dẹ̀ ṣe DNA test kankan nítorí pé DNA test a fẹ́ ṣe ń gbà yẹn, ó fẹ́ kí n wá ṣe ìwà àti làtí lọ́jọ́ kìíní àná tí láti àwọn ọlọ́pàá níbi tó ṣe ká ó ní wọ́n parọ́. Mo ò tẹ̀sí fẹ́ dọ́dọ̀ àti Ìyàbọ̀, jẹ́ kọ́kọ́ yanjú eléyìí náà tó dọ̀ àti Ìyàbọ̀ náà máa gùn, ó máa long. Tó ti yẹ, kò sí nǹkan tó ṣe tán. Bó ṣe ń gbé mi lọ high court, ló ń gbé mi lọ mini court, ló ń gbé mi lọ small court, ló ń gbé mi lọ bóyá pọlọ́pàá, ló ń pe police. Gbogbo ọjọ́ ayé mi, ilé ẹjọ́ ni, ilé police. Mi ò rí rẹ́rì láyé, mi ò rí rẹ́rì. Mo máa ń sunkún rìn ni, mo máa ń sunkún rìn, máa wò pé irú ayé wo ni mo wá yìí ní nǹkan tó fẹ́ ṣe fún mi. Kọ́lọ́run tó lo àwọn ẹni re kọ́ tó lò fún mi látara donation tọ́lọ́run fi ṣàánú mi. Ẹ́ kò sí nǹkan tó ti ṣe tán lórí pé Fọlá yìí ṣàfẹ́ mú Fọlá yìí balẹ̀, ṣàfẹ́ kí Fọlá yìí, gbogbo àwọn blogger, gbogbo àwọn ìyá tó padà ń bù yìí, látòrí Mama Esabod títí dó orí gbogbo, títí dórí small blogger, látòrí big one títí dórí, kò sí èyí tí ò tí bribe nu, kò sí èyí tí ò sọ fún wọn pé kinní gbà yẹn tó ṣe kinní fún wọn. Nígbà tí gbogbo wọn padà rí lóòótọ́, Wọ́n padà rí òótọ́, torí wọ́n ní olóòótọ́ kì í kú sí ipò ìkà. Wọ́n lọ sọ, ó sanwó fún gbogbo wọn ní pátápátá. Ọjọ́ tó ti kọ́kọ́ pé bàbá kan tó pè mí nígbà yẹn, nígbà tí mo sì ní, tí ọmọ mi sì wà ní bébí tìgbà tó ẹ̀ṣẹ̀ ṣe kínní, tó ní kí bàbá yẹn wá record mi, kó wá béèrè pé ẹ kí lẹ fẹ́ ṣe báyìí, ẹ Lizzy ti fọkọ yín, kí lẹ fẹ́ ṣe ní àárín èmi àti Ọlọ́run adájọ́ á dá wa lẹ́jọ́ láàrin èmi àti tí ó bá yẹ pé wọ́n ló rán bọ̀bọ̀ yẹn wá pè kó wá pè mí tó record ẹ̀, ẹ kí lẹ máa ṣe fún bọ̀bọ̀ yẹn? Mi ò dẹ̀ sọ̀rọ̀ jù, mi sọ̀rọ̀ tó bad, nítorí pé kí ni mi mọ̀ pé níbi ní ẹ́. Mo ní kò sí nǹkan tí máa ṣe. Àwọn tó ní oní kí bàbá yẹn, kó bàbá yẹn wine mi, bàbá yẹn wá bẹ́ẹ̀, kí lẹ fẹ́ ṣe fún Lizzy Anjorin sìn, kí lẹ fẹ́ ṣe fún, torí àwọn tó ti ṣẹ́ pọ̀, torí àwọn tó ti ṣe kíní, kò sí nǹkan tó ṣe tán. Mi ò mọ blogger kankan, mi ò mọ anybody, mi ò mọ anybody. Ìwọ ló lo gbogbo àwọn blogger yẹn, àwọn màmá yẹn, gbogbo wọn lórí Facebook, lórí Instagram, lórí gbogbo wọn ló ní kó máa bully mi, tó ní kí wọ́n ṣe DNA test. Mi ì dẹ̀ sáré, mi ò sáré. Àwọn èèyàn kan ló kọ́ máa sọ pé ah, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn o, láti wà very careful, má yẹ kọ́ lọ change kìíní mọ́ ẹ lọ, torí èmi ò bẹ̀rù, mi ò bẹ̀rù. Àti ìṣedè ni, nítorí pé o fẹ́ o tún níbi tó ṣe dé, o fẹ́ kí àwọn ọlọ́pàá kan ṣe DNA test fún mi. Ẹ lock mi mọ́lé, ẹ máa lock mi ni, o máa lock mi ní all the time. Fóònù mi wà lọ́wọ́ àwọn ọlọ́pàá dé ni, fóònù mi wà lọ́wọ́ àwọn ọlọ́pàá tó máa ń lò, òun ọlọ́pàá tó ń lò, tó ń fún lówó, wọn kò sí anybody tó parọ́ mọ́ ẹ. Then jọ nítorí Ọlọ́run, disclaimer, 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 jọ nítorí Ọlọ́run, Lizzy Anjorin, bó mo ti family mọ́ ẹ, ṣó ṣe èrè, níbo ni mo ti family mọ́ ẹ tó ní Ìyábọ̀ Òjó wá dá sí ọ̀rọ̀ family? Ṣó ta ni family ẹ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Báwo la ṣe jọ jẹ́ family? Ṣé family ẹ no, ẹ̀yin èèyàn, ẹ máa gbà mí kẹ́. Family ni ẹni tó fẹ́ wá tó ní kó wá ṣe DNA test. Báwo mo ṣe family mọ́ ẹ? Ṣé mo family mọ́ ẹ ni? Kò yé mi. She asked me to do DNA test. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ wò pé èmi ò ṣe kíní, mi ò worry. Àwọn èèyàn ló ní àrárá wọn ṣe àti ṣe díẹ̀ níwájú ìlà ọba tó ní mi tí mo máa parọ́ kọ́lọ́hún jẹ mí yà tí èmi àti ẹni tí láti nígbà tí mo counter sue, nígbà tó gbé mi lọ kóòtù lọ́jọ́ kìíní àná, mo counter sue láti, mo counter sue láti tí a fi pé Wàhábù Ṣítù, lọ́ọ̀yà Wàhábù Ṣítù, kóòtù kan tó gbé mi lọ́ngbà yẹn, high court kan tó gbé mi lọ́ngbà yẹn tí mo fi win ẹ̀, mo counter sue ẹ̀ láti pé kó wá ṣe DNA test. Mo gbé lọ welfare, láti ò ṣe DNA test dẹ̀ ni wọ́n ní kó wá, kò yọjú. Tí mo bá parọ́ kọ́lọ́hún jẹ mí ń yà. Láti ò yọjú dènì tán ní kó wá because okay, ó fẹ́ kàn ṣe DNA test. Wọn ṣáà ní lọ lo bàbá oníbàbà, ṣe bí ẹni tá a sọ pé òun ló ní ọmọ, ẹni tó wóró mọ́, tí mo wóró mọ́ kọ́nà máa ní ó yá, ẹ lọ mú kinní ẹ̀wà ká wá fi ṣe DNA test. Ó sá ni kò wá dènì. Mi ìdẹ̀ yé má lọ kóòtù yẹn. Gbogbo kóòtù tó ti ń gbé mi lọ, Lizzy àti Làtí wọn yọjú rí. Àwọn náà máa gbé mi lọ ilé ẹjọ́, wọn ò ní yọjú. Ṣèbí téèyàn bá gbéyàn lọ ilé ẹjọ́, wàá yọjú. Bó tiẹ̀ yọjú lẹ́nìí, bó yọjú lọ́la, tó bá dijọ́ bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ ṣe ó kù díẹ̀ tẹ́jọ́ ti ń lọ àbí nǹkan kan, wàá yọjú. Ó ti yé yín. Bó dẹ̀ yọjú, wàá ní kinní tó yẹ pé àfihàn pé òkè òkè kinní ó ní ojú ẹjọ́ tó lè má yọjú, kò ń ṣe oní DNA test. Láti ò yọjú dé ní nígbà tí láti máa sọ tó máa padà sọ rán lọ́yẹ̀ wá nǹkan tó ń rò pé báyà mo máa sá. Lizzy wa láti máa ó wá láti kọ lẹ́tà, òun àti láti kọ lẹ́tà again pé èmi sọ pé ọmọ mẹ́ta ni mo bí o, pé ọmọ mẹ́ta lèmi máa gbé wá o, pé ọmọ mẹ́ta ni àwọn ìgbà nígbà tó ní pé ọmọ mélòó mo fẹ́ ṣe DNA test, ṣe bí ìyá ọmọ lọ́mọ yẹn ọmọ tó ń bí, mo ní ọmọ méjì ni. Lizzy wá láti máa sọ pé ọmọ mẹ́ta lèmi sọ, nítorí ìgbà àkọ́kọ́ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, Lizzy ń rán bọ̀bọ̀ kan kó wá record mi níjọ́ tó ṣẹlẹ̀ gangan tí mi ò mọ̀ pé ẹni bí gangan ní gẹ́yì. Ẹ mọ̀, àjọ ń gbé pẹ̀lú àjọ ń gbé ni pẹ̀lú ọmọ tí mo kọ́kọ́ bí. Bọ̀bọ̀ náà dẹ̀ pè mí, mo ní à pé ọmọ mélòó lẹ́bi, àmọ́ ní ọdún àṣẹ, mo ní Lizzy ò lè gbọ́kọ mi kíní kan, ẹ̀yàn ọmọ mélòó lẹ́yìn bí fún báyìí? Mo ní àwọn ọmọ mẹ́ta ni wọ́n, nítorí pé kíni òun ló ń tẹ́kẹ̀ ọmọ yẹn gbà yẹn. Ṣó ti yé yín? Lèmi ṣe sọ pé àmì ìṣá lè má sọ fún ara àta ní pé bákan bákan. Ṣó yé yín? Lizzy láti wá máa sọ wọn àti wọn ta ṣe kíní yẹn, DNA test, òun láti wá máa sọ wọn àti láti wọn láti wá máa kọ kíní lọ́yà wọn sọ pé ọmọ tó rọ́mọ mẹ́ta lèmi sọ, ọmọ mẹ́ta lèmi máa ṣe DNA test. Adájọ́ yẹn ní what? Ó ní méjì ni. Adájọ́ yẹn sọ pé ó ní méjì ni. Báwo lè ṣe máa ní kó sọ pé kó ṣe mẹ́ta? Ńgbà wọ́n béèrè lọ́wọ́ mi, gbọ́ mílíọ̀nù, mo ní méjì, mo ní méjì nìkan ṣe díẹ̀ ni mo sọ pé méjì ni. Kò yọjú dé ní dọ̀là ọlọ́la tó bá dẹ̀ wá sórí online, á ní pé ṣé ó ti sọ fún ẹ pé ṣe òun ṣe DNA? Ọlọ́run á dá ẹlẹ́jọ́, Ọlọ́run á dá ẹlẹ́jọ́. Ó máa ń pẹ́ o, ó máa pẹ́ o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa pẹ́ o, bọ̀ wá rí ìdájọ́ Ọlọ́run. Wàláhì tàlà, wàá rí gbogbo nǹkan tó ń ṣe àti gbogbo àwọn tó ń ṣàánú tó ń gbógun tì, wàá rí ìdájọ́ Ọlọ́run. Àdàbí tó bá yẹ pé wọ́n ṣe bí ni, tó bá yẹ pé wọ́n dọ́dọ̀ ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ṣe bí, tó bá yẹ pé dáadáa náà ń ṣe, wọn ò fẹ́ wọn, àwọn náà bímọ, wọ́n dẹ̀ rí Ọlọ́run ló rán wọn, because kò ń ṣe agbára wọn. Tọ́lọ́run ò bá rán yàn, kò ní lè ṣe nǹkan kan. Ọlọ́run á wọlá pé òun lòun rán wọn níṣẹ́, nítorí pé kíni, tí Ọlọ́run ò bá rán yàn, kò ní lè ṣe. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ lóyàn, tó ẹni yàn bá wà available, Ọlọ́run á lo ẹlòmíì. Ọlọ́run á lọ wọlá pé òun ló rán wọn sí wọn, because tí wọ́n bá rán wọn, wọn ní lágbára láti ṣe. Adájọ́ láàrin èmi àti ẹ àti Láti, ó kù mí, ó kù Ọlọ́run, ó kù wọ́. Láti sádẹ́nì ní kóòtù yẹn, kò rí DNA test ṣe, kò yọjú.
Kò yọjú. Ìgbà tó kàráǹgídá tó débì kan láti máa sọ wípé èmi ti wá sí online, lọ́yẹ̀ ló rán o, kò wá. Èmi kò sọ pé kò wá. Lọ́yẹ̀ ló rán pé èmi ti wá sí online, èmi ti wá bà orúkọ òun jẹ́. Tí mo bá parọ́ mọ́, tí ó wáyé pé kò ní kan tí lọ́yẹ̀ sọ, kọ́lọ́n dá mi lẹ́jọ́. Tí mi ò bá, tó bá jẹ́ pé mo níjọ́ kan tí mi ò lọ rí, kọ́lọ́n dá mi lẹ́jọ́. Ó ní mo ti wá sí online, mo ti wá bà orúkọ òun jẹ́ o, kíní kan kíní kan, òun ò lè wá. Woman yẹn tún rán, wọ́n tún gbé welfare, wọ́n tún gbé welfare lọ. Ẹ mọ̀ pé tó bá dẹ̀ lọ sí court, tó bá win, ó ní oye tó máa san fún oúnjẹ. Ẹ mọ̀ pé kò sí bó ṣe fẹ́ ṣe. Ó ṣàyí, kò yọjú dọ̀la dọ̀la. Tá a bá fẹ́ ṣe míì, tó bá yẹ pé a fẹ́ ṣe míì jẹ bẹ́ẹ̀, àṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lẹ́nìí tí mò ń sọ̀rọ̀ yìí, àbí látà tí mo bá ṣe show yìí, tí mo bá parọ́ mọ́ ẹ, Lizzy, láti lórí DNA test yìí, ní pé ẹ̀ bọ́ síta, ní pé òun sá, pé láti ń sá fún DNA test nítorí pé ẹ fẹ́ ṣe màgòmágó lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó máa ń lò. Ẹ fẹ́ gbé mi lọ síbòmíì, tí mo wá gbé yín lọ sí kí lórúkọ ẹ̀, níkẹjà, magistrate court níkẹjà, through àwọn tọ́lọ́run rán sí mi. Tí mo bá parọ́ mọ́ ẹ, kọ́lọ́run jẹ mí yà. Bọ̀ tí mo bá parọ́ mọ́ ẹ, Ọlọ́run á jẹ́ ń yà wá àti làtà jẹ́ ń yà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, Ọlọ́run á dájọ́ fún yín. Kò yọjú, kò yọjú títí títí títí, kò yọjú dèní. Ìyẹn lọ bẹ́ẹ̀, oníkálukú move on. Tó bá ti ṣe anything, ẹ wá fi mí tọrọ owó ni o, àwọn máa ṣe donation ni o, wọ́n wá ṣe kinní kan, gbogbo kóòtù ló ń lọ, gbogbo Àbújá. Èmi tí mò ń manage ara mi, tó yẹ pé àwọn èèyàn ló ń fún mi, ló ń fún mi lówó, ló ń fún mi ṣe kinní fún mi. Kò sí kóòtù tó ń gbé mi lọ. Owó tó yẹ káwọn èèyàn kí n fi ṣe nǹkan dáadáa, ó fi kí n fi ṣe nǹkan kan dáadáa, kóòtù ni, nítorí pé ó fẹ́ ṣèkà fún mi. Kóòtù ní lẹ́nìí, kóòtù lọ́la, wọ́n á tún invite mi lọ sí Àbújá, wọ́n á invite mi lọ sígbà lórí pé kí n ṣáà kọ́. Ẹ mọ̀ pé tẹ́ bá ń ṣe nǹkan fún yàn, tó bá yá, ẹni tó ń ṣe nǹkan fún gan, ó máa sún pé, "Ah, wàhálà ìṣe wà pàtó yìí, nǹkan tó ń ṣe nìka tó ń ṣe gangan nìyẹn." Ṣó ti yẹ yín? Tó bá ti rí anybody tó fẹ́ ṣàánú mi, máa wá tákù ẹni tó wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe pé á bẹ̀rẹ̀ sí ní ṣe kínní, nítorí pé kò expect àánú tí mo rí gbà, kò expect ẹ̀. Kò sí nǹkan kan tó ń bá wọn jà fún, ìjà lára ni, torí pé àwọn èèyàn Ọlọ́run rán wọn sí máa ń ṣe mí láàánú o, nítorí kò nǹkan tó expect ló ń rí. Ó gbógun yẹn, gbógun yẹn títí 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 dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo jẹ́ bí ẹni tó ní pé àǹtí Ìyábọ̀ wá fi ẹ gbowó? Mo tún fọ́ o. Ó ní Ìyábọ̀ Òjó ó wá fi mí gbowó, ìwọ àti Fọlá, ẹ lọ report ara yín sí EFCC. Ẹ pọ̀ ọlọ́pàá, ẹ pè sójà, ẹ lọ pé EFCC wá tán bá débi àjàmàṣàyẹ kọ, ayé tótó, ayé àkàmàrà, ah ah. Ṣé mo pé kò rí nǹkan tó máa tún lò mọ́? Mo ti sọ́dọ̀ Queen Mother báyìí. Please don't flag, mo fọlọ́n bẹ́ẹ̀. Kò rí nǹkan tó máa sọ mọ́ ló tún fẹ́ sọ pé ó ní Ìyábọ̀ Òjó ó wá fi mí gba donation, ó pin account ẹ̀, ó ṣáà ní evidence. Kí ló tún kù? Ó ní evidence náà. Tó bá ní òní máa sọ. Ó ní evidence ẹ̀. Your evidence is sure for you. Ah, àfi bẹ́ẹ̀ pé mi ò gbọ́rú ẹ̀rí. Ìyábọ̀ Òjó, Alice Ìyábọ̀ Òjó, ó fi mí gba donation, wà àti Fọlá, ó pin account ẹ̀. Kí ló máa ń sọ? Ẹ tọrọ bára, kí ló máa ń sọ nǹkan kan? Nítorí ó lè ṣiṣẹ́, ó wá fi mí gba donation, ó wá fi mí tọrọ bára. I was like, are you for real? My own queen mother. Hey, kò ní bàjẹ́ fún ẹ̀yà mi, queen mother. Mi ò mọ̀ ẹ́ rí, Lizzy, mi ò ń ṣe bí ẹ. Disclaimer, disclaimer, for the last time, mi ò kí ń ṣe bí ẹ. Jọ nítorí Ọlọ́run, mi ò mọ̀ ẹ́ rí, mi ò kí ń ṣe bí ẹ. Ó wá tẹnu bọ̀rọ̀ ẹbí wa. Tálẹ̀ bí ẹ? Tálẹ̀ bí wèrè? Ṣọ́mọ yóò máa sínwín mọ́mọ́ jẹ́ mi ò bá ẹ. Àwọn èèyàn máa ní kí má sọ̀rọ̀ tó ṣe kíní kí n ṣe àìrọ̀rà kù. Tálẹ̀ bí wèrè? Tálẹ̀ bí ẹbí asínwín? Àwọn ẹbí dà? Ó kò yé mi. Níbo ni mo ti tán mọ́ ẹ tó ní èmi ẹbí ẹ? Wọ́n á tẹnubọ ẹbí ẹ. Báwo ni Ìyábọ̀ Òjó ṣe tọ ẹnu bọ ọ̀rọ̀ ẹbí ẹ? Ṣẹ́ bí ẹni mi ni? Like, kò yé mi o. Báwo mo ṣe tọnu bọ ọ̀rọ̀, báwo náà ṣe tọrọ ẹnu bọ ọ̀rọ̀ ẹbí ẹ tó ní wọ́n á tẹnu bọ ọ̀rọ̀ ẹbí ẹ, wọ́n fi ẹ gba donation? Donation wo? Níbo open account wọn? Níbo nọ́pìn ẹ̀ sí? Kí ló kọ́ ẹ pẹ̀lú account mi? Kò yé mi. Account wọn wo lọ́n tẹnu? Ṣé o ní evidence? Ọmọ yóò dẹ̀ mọ́mọ́ yẹn máa manipulate. Tó bá parọ́ mọ́ yín, oníṣègùn tó bá máa bá yín wẹ̀ á múra lọ́mọ yìí. Tó bá parọ́ mọ́ yín, ẹ̀yin gan ẹ̀ tún máa wọra yín pé, ah, níbo la tún já sí i? Lizzy ó máa wé irọ́ yẹn, the way tó ṣe máa wé mọ́ yín, ẹ̀yin gan ẹ̀kọ́ ibi tẹ́ bá wà, ẹ̀ kọ́kọ́ jókòó náà, ẹ̀ kọ́kọ́ mí kanlẹ̀ pé ah ah, ẹ máa wò rárá bẹ́ni tí bí máńgò gbé kinní ẹ̀ ni.
Báwo ni wọ́n ṣe fi mí gba donation? Ṣé mo jẹ́ bí ẹ ni? I'm not your family. Disclaimer, disclaimer, mi ò kí ń ṣe bí ẹ. Mi ò mọ̀ ẹ́ rí. Mi ò kí ń ṣe bí ẹ. Mi ò kí ń ṣe bí ẹ. Mo ti move on láti gbà wo. O ò dẹ̀ lè sọ wípé kí káyé mi bàjẹ́, kò possible. O ò lè sọ bẹ́ẹ̀. Kò sí ọkọ tí wọ́n ṣe fún ẹ táǹtí Ìyábọ̀ ṣe fún ẹ ju wípé wọ́n ṣàánú mi lọ. Ṣe mọ̀ pé tí Ọlọ́run bá tó bá ti ń ṣe nǹkan, tó ti ń ṣèkà, tó ti ń ṣe kíní, tọ́lọ́run ṣáàyù àtúndì àwọn yẹn sọ pé ògbéni níjà níṣẹ́ kẹ́rù òbò níjà. Tí Ọlọ́run bá fẹ́ dé, tó bá fẹ́ jà ẹ, tó bá fẹ́ jà jẹ, ṣáàfọ̀ Ọlọ́run lẹ̀ kó jà jẹ. Nǹkan tẹ̀mí believe nìyẹn pé tọ́lọ́run bá ń jàjà yẹn, ó máa dàbí miracle ní, ó máa kọ̀ dàbí pé báwo ló ṣe ṣe, báwo ló ṣe ń ṣe náà. Ọlọ́run kàn ń jàjà mi ni. Bó ṣe ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára ẹ̀ṣá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀, ìyàngó ní forúkọ rẹ̀. Bó ṣe ń jà fẹ́mi, mi ò mọ̀. Ìmọ̀lára ẹ̀ṣá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ọlọ́run jà fún mi ni. O rí pé bọ́lọ́run ṣe ń yí ni, o rí bó ṣe ń yí ni. Nígbà tó máa yí mi, o rí bí tọ́lọ́run wá lọ yí mi sí. Ó lọ yí mi sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó kò máa ṣe gbangban létí ẹ̀ ni? Ó pọ̀ fún ìyàwó àrísì sẹ́ẹ̀ na góòdù. Ṣé Ìyábọ̀ Òjó ṣé kò ṣe kò mú irin kó gbá mọ́ létí, tó bá ti gbọ́rúkọ yẹn kó tiẹ̀ ṣe gbáhùn, kó dún bí ẹni pé wọ́n ju bọ́ọ̀mù gbọ́. Wàláì, bó ṣe rí nìyẹn létí ẹ̀. Lizzy, ó ṣọ̀kẹ́ bákan, ó ibi tó ti bá yẹn ò dáa pé ah, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó máa lọmọ ìtú ló tún dọ́dọ̀ ẹ̀. Wo bọ́lọ́run ṣe ṣe bí mo ṣe wo wá ẹ wo bí mo ṣe mọ̀ Ìyábọ̀ Òjó, bí mo ṣe mọ̀ Ìyábọ̀ Òjó kò ju pé mo wà lórí, mo ò sí online gan. Wàláì, mi ò sí online lọ́jọ́ yẹn. Èmi tó yẹ pé tí má ti bọ́ síbi tí mo ti ń wá wórobo tí mo fẹ́ fún customer tó fẹ́ rajà lọ́wọ́ mi, mo ti lọ orí fóònù náà ti ń pè mí pé ah, kíní kan, ah, actress Ìyábọ̀ Òjó ó ti ó sọ̀rọ̀ ẹ o, ó dárúkọ ẹ. Mo wò pé mo wá kọ́ mọ̀ pé ṣé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ṣé ẹ̀ máa ṣunú, ṣé ẹ̀ máa yàgbẹ́ ọ̀rìn, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo kọ́kọ́ wò pé Ìyábọ̀ Òjó èèwọ̀ ẹ̀ mọ̀, ah, Ìyábọ̀ Òjó máa pọ̀, kò lè jẹ́ ìdẹ́mi ń rò. Ó shock èmi gan bákan bákan nígbà tí mo rí online pé ah, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ ẹ o, ó ní kíní kan Fọlá, ó ní kan mú kíní kan, ẹ máa polówó bí kíní kan àwọn àti ìgbà tó wà ní Canada. Ah, orí mi fẹ́ fò yọ̀njọ́ náà lọ. Mi ò sùn mọ́jú, wàláì tàlá, mi ò sùn mọ́jú. Inú mi dùn dé fúnra pé ah, Ọlọ́run tóbi lọ́ba. Ẹni ẹlẹ́ni dẹ̀ ṣe mí, ọ́n dẹ̀ ọ́n dẹ̀ ọ́n dẹ̀ ọ́n dẹ̀ ọ́n dẹ̀ Ọlọ́run dẹ̀ lò wọ́n nítorí ogun tó ń gbé yìí náà ni. Ogun yẹn pọ̀. Lizzy, Ọlọ́run á gbà mí lọ́wọ́ ẹ̀. Wàláì tàláì, kò sí bó ṣe lè ṣe. Ọlọ́run á gbà mí. Bógun Fáráwò ṣe bó ṣe le tó, bógun Fáráwò ṣe le tó, ah, bógun Fáráwò ṣe le tó, Ìsà borí ẹ̀. Mo máa borí ẹ̀. Mo máa borí ogun ayé mi. Wàláì tàláì, mo máa borí ẹ̀. Èmi ni máa lékè. Wàláì, wàláì tàláì, bíláì lazim. Mo fi Ọlọ́run búra, mo fànábì búra. Àdàbí tọ́lọ́run bá ń ṣe àbòsí, tọ́lọ́run bá ń gba bribe nìkan ló kù. Ó wá lọ play, wá sọ wípé ẹ open ẹ, Ìyábọ̀ Òjó ń fi mí gba donation. Ẹni tó ṣe mí láàánú, wàláì tàláì, Ìyábọ̀ Òjó is my mentor. Ọlọ́run bá is my role model. Gbogbo ẹnu ni mo fi sọ, nítorí pé kí ni, woman yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé if you know this woman, tẹ́ bá mọ̀ Ìyábọ̀ Òjó, wàláì tàláì, tí ẹ bá mọ̀ Ìyábọ̀ Òjó, èèyàn tó dáa ni. Ọlọ́run bá ṣé rí, èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀, kéèyàn máa ròyìn èèyàn, pé kéèyàn máa ròyìn ẹ̀. The way I love that woman, mo love Ìyábọ̀ Òjó bí mo ṣe love àwọn ọmọ mi. Àwọn ọmọ mi mo love jù. Wàláì tàláì, mo love wọn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe fún mi láyé yìí tí mo lè fi rí wọn bẹ́ẹ̀ ni pé kíní àti tí mo lè fi rí wọn bẹ́ẹ̀ pé àkíní kan kí n bínú sí wọn, nítorí pé kíni, ṣé mọ̀ pé nígbà tí Ìyábọ̀ Òjó dé, ẹ̀mọ́ kan wá ní pé gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ṣe rí òun gangan náà pè ní ìtúsílẹ̀. Wàláì tàláì, ìgbà tó dé, ìgbà tí mo mọ̀ Ìyábọ̀ Òjó, ó wá tú mi sílẹ̀. Tẹ bá ń gbọ́ ẹ̀wà tú mi sílẹ̀, ẹ̀wà tú mi sílẹ̀, ẹ̀wà tú tẹ́lẹ̀, tí máa ń rìn, mi ò lè rìn dáadáa, mo máa ń wò káàkiri ni. Ní nǹkan tí Lizzy ti ṣe fún mi lọ́lọ́pàá dé lórí pé kó threaten life mi. Ṣé ó threaten life mi ni? Èmi ni tí nǹkan bá ṣe èmi àtọmọ mi, kò sí anybody tó máa mú ìyá Lizzy Anjorin. Ìwọ ni. Tí nǹkan bá ṣe mí, wàláì, ẹ má doubt ẹ, evidence full everywhere. Ìwọ ni, ìwọ ló threaten mi, ló ní pé o ní pé ọ̀tá mi máa kú àtọmọ Lizzy Anjorin. You threaten me. There's video everywhere, there's video everywhere tó ti ní pé ọ̀tá mi ó máa kú pẹ̀lú ọmọ. Oní tó bá mọ lé mi, oní tó bá mọ, oní tó bá mo rí fídíò kan, ó ní pé tí wọ́n bá tí ó ní pé fídíò yẹn rè mú bọ̀, jẹ́ ń lọ wá, jẹ́ ń wò bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ Ìyábọ̀, mo máa wá sọ níta nǹkan tí mo lè máa sọ fún yín. Kò sí ẹ̀yin ṣẹ́rí rẹ̀.
Mo bá ó láàrẹ̀.
Mo fẹ́ mọ reason tí Fọlá ṣe ṣe death certificate. Mo dẹ̀ fẹ́ mọ reason tí wọ́n ṣe gbé international passport mi síta.
Ok, lè kọ́. So ó máa ń sọ̀rọ̀ kan lórí death Certificate tó sọ tí mo gbọ́n bíbáyìí, mo sì fẹ́ wá, mo kọ́kọ́ wá yẹn náà kí tó wá ilé ni. Ó ní pé Fọlá, kí Fọlá wá sọ̀rọ̀ lórí death certificate tó ṣe. Èmi ò fẹ́ sọ nǹkan kan méjì. Ọlọ́run, mo ti sọ pé ìmọ̀dà gbọ́dọ̀ dẹ́ lóhùn mọ́. Wọn ò ní tẹ́ ẹni dẹ́ lóhùn mọ́ because ó fẹ́ fi wọ́n máa fi ṣe monetization ẹ̀, ṣó ti yé ẹ̀? Wọn ò ní dẹ́ lóhùn. Èmi gan kò, mi ò ṣe standard mi tí mo fẹ́ máa dẹ́ lóhùn mọ́. Ah, ṣé Fọlá Tinubu gan pọ̀ létí ẹ̀ ní? O mọ àwọn tí mò ń bá roll, àwọn tí mò ń bá roll through Ìyábọ̀ Òjó, àwọn tí mò ń bá roll, o ò lè jókòó tí wọn. Àwọn celebrity. Ó rápá mi, àwọn celebrity tí mò ń bá roll, wọn ò bí ẹ kú, o ò lè súnmọ́ ibi tí wọn, àwọn top celebrity ní Nàìjíríà yìí. Ọ ó jó ìyá ẹ, ó pẹ̀lú nǹkan tó jó ìyá, ó jó ẹ gidi gan pé ah, ó dàbí kan, ah, ṣé fẹ́ pa mí ni? Ọlọ́run ṣe fẹ́ pa mí ni? Ó jó ẹ pa. Àwọn tí mò ń bá roll, ó rí wọn ni, ó rí àwọn tí mò ń bá roll ni. Ah, Ìyábọ̀ Òjó gbé mi tra tó bá ń sọ àwọn tó gbé, ó gbé mi débẹ̀ sàn, ó gbé ìyá tó fẹ́ dáadáa fún mi ni. Wàláì, kó ìmọ̀dà fẹ́ dáadáa, torí pé ó fẹ́ dáadáa fún mi ni mo ṣe love ẹ̀. Mo love ẹ̀ pa, mo love ẹ̀ pa. Wàláì tàláì, mo love ẹ̀ dákú. Mi tẹ̀ rí nǹkan tí mo lè tó lè ṣe tí mo fi máa, tí mo fi ní àkíní ta ni. Wàláì tàláì, kò sí nǹkan náà, because ẹni tó ń fún yàn ní inspiration ni. Wàláì, kó ìmọ̀dà, ẹni tó fẹ́ dáadáa fún yàn ni, tó fẹ́ káyé ẹ̀ dá, tó dẹ̀ máa máa lecture ẹ̀, tó máa máa fún ẹ ní pé kan báyìí báyìí náà ṣe ń ṣe. Ìgbà tí mo ti súnmọ́ Ìyábọ̀ Òjó, mo ti ń ṣe nǹkan, mo ti lè ṣe. Ọjọ́ wo ló ti rí mi? Wo nísìnyí, o tún sì ń sọ pé Fọlá ń fọwọ́ ẹgbẹ́ àgbà donation. Ó rí ọjọ́ wo mo ti lè dá ṣe nǹkan fúnra mi? Wàláì tàláì, nígbà tí mo ti mọ Ìyábọ̀ Òjó, mo ti lè má tẹ̀, mo fẹ́, mi fẹ́ escape ọ̀rọ̀ tó sọ. Ó ní mo ṣe death certificate jọ, níbo ló wà? Ṣé o lè gbé jáde káyé rí? Lizzy, kí ló dé tó máa ń parọ́? Kí ló dé kò dáa? Ó dé bẹ̀rù àtúbọ̀tán. Ó ní mo ṣe death certificate o, ẹ̀ kíní kan mo forúkọ láti ṣe death, òun dà? Ẹ jọ̀ọ́, bá mi bí tó bá ti ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin wọ̀wọ́ ti mọ̀, ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ṣe ní pé kó gbé jáde kẹ́ ẹ máa rí, kó fi hàn yín báyìí? Ẹni kó fi hàn yín kẹ́ ẹ rí. Téèyàn bá tiẹ̀ ń sọ nǹkan kan, ẹ máa wá kí ní ẹni gbogbo nǹkan tó ń sọ yìí, ó accuse ẹni yìí, ó pé nǹkan mẹ́rin báyìí, gbé jáde ká rí. Jẹ́ ká rí ibi tó ti kọ́ sí, bó ṣe wà yẹn, ibi tó wọ ẹ desperate dé. Ó lè lọ wá orúkọ kan, kó lọ kọ nǹkan kan, kó wá gbé síta pé ẹ wo ibi tó kọ, ibi tó ọmọ yìí. Ah. Téèyàn bá jírí ẹ, kó ní tọ̀hún lọ sùn. Wàláì tàláì, kó má jáde fọ́sẹ̀ kan tó bá jírí ẹ. Níbo ni death certificate wà tí mo ti ṣe? Ó ní Ìyábọ̀ Òjó àti kò tún ṣe Dorcas mọ́. Ok, ṣé Dorcas àti Ìyábọ̀ Òjó ló ní láti ṣe death certificate? Òun dà? Gbé jáde evidence ibi tó ti rí pé death certificate yẹn Fọlá ló ṣe àbí wọ́n ṣe, gbé jáde káàrí. Ṣe rí nǹkan tó máa ń ṣe online, ó kàn fẹ́ relevant. I will just say that. Ẹ kàn gbà bẹ́ẹ̀ pé ó kàn fẹ́ máa relevant, káwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀, káwọn èèyàn máa dárúkọ ẹ̀, nǹkan tó kàn wá ṣe nìyẹn, tó kàn máa ń ṣe nìyẹn. Ọlọ́run á dẹ̀ dá ẹ lẹ́jọ́ tó bá yẹ pé lóòótọ́ mo ṣe any death certificate fún anybody tó sọ, fún láti tó sọ pé mo ṣe ní orúkọ ẹ̀, àdàbí tí mo bá ṣe lóòótọ́. But tí mi ò bá ṣe, Ọlọ́run á bá mi fìyà owó ẹ̀ á fi jẹ́ Lizzy. Tó bá dẹ̀ yẹ pé mo ṣe lóòótọ́ tí mo wá, tí mo sọ pé mi ò ṣe, Ọlọ́run á fi ìyà owó ẹ̀ jẹ mí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lórí yẹn. So tí nǹkan kan bá ṣe mí, Lizzy Anjorin ní kẹ́ mú. Tí nǹkan kan bá ti ṣe mí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ní investigation pé kinní kan, Lizzy Anjorin òun ní kẹ́ mú, because ìwọ ló threaten mi. Ó ní o máa pa ọ̀tá mi àtọmọ. Ó wá sọ ń bìbà ẹ̀.
Èmi lórí ọ̀rọ̀ Ìyábọ̀.
Ó ní pé
Sọ òdúró fún òtítọ́.
sórí gbogbo nǹkan tó ń ṣe yìí, ara ń ta ẹ́ gidi gan, gidi gan, gidi gan ni, pé torí woman ẹ dúró tì mí, pé gbogbo bóyá ń ṣe yìí náà tó ń wá kó sá fún mi, bó ṣe ń gbé ọmọ wọn ṣépè, tó ń ṣe oríṣiríṣi, tó ń fi wedding ọmọ wọn, tó fi ń wé títí ẹ, gbogbo nǹkan tó ṣe.
Wà lọ́wọ́ ẹ̀ gbà. Fún mi evidence, no going back.
Ó mọ̀ yí pé
Tí wọ́n àti Fọlá ò bá lọ sọ mí tara yín sí ọgbà EFCC.
fún Ẹ pé EFCC wá, ẹ pé sójà, ẹ lọ pé EFCC wá. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ mẹ́rin tí mo gbọ́ nu fídíò àtòrí TikTok.
Níjọ́ tí Fọlá ti ń lọ sí party.
Tẹ́ ẹ̀ ń gbọ́.
Ǹjọ́ orí kí ní kọ́ mọ̀ta lọ́nà? Ṣé mi lówó ẹ̀?
Okay.
Nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àbí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé mi mọ àwọn ọ̀rá Fọlá ni? Ṣé mi lè ní kọ́ lọ́pàá ni? Ọ̀njọ́ orí kí ní kọ́ pa?
Ṣé gbọ́?
Ta lèmi? Ṣé mi jọ́ lọ àbí mi jọ́ lọ́pàá?
Ó ní
Àbí ṣó lè ní Fọlá?
Ó ní pé àtijọ́ tóun ti ṣẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa bí kí n tún play. Ṣẹ́ gbọ́? Ṣé ẹ gbọ́ bí ọ̀rọ̀ tó sọ ń sìn tó ní ta lòun? Ṣé àtijọ́ tí Fọlá ti ń lọ sí party, ṣé òun ti ní pé kán lọ nà án àbí kán lọ pa? Lizzy, gbogbo ayé mọ̀ pé òun wá kú mi. Ah ah. Wèrè gan mọ̀, wèrè tó ń rìn lórí títì ó mọ̀. Tí nǹkan kan bá ti ṣe mí, Lizzy Anjorin àti Lati, àwọn méjèèjì ní kẹ́ mú. Lizzy Anjorin àti Lati Adégbóyèga Lawan, àwọn méjèèjì ní kẹ́ mú. Àwọn méjèèjì ni. Ṣé gbọ́ nǹkan tó sọ ń bíbá yẹn sí báyà ẹ gbọ́ kí n tún play.
Àbí Fọlá báyọ̀ lórúkọ jẹ́ wà tọrọ bára.
Okay.
Ìwọ náà dẹ̀ adopt ẹ̀, ìwọ náà ń gbà títí ẹ̀. Ó ti yẹ. Ó mọ iṣẹ́ tí Fọlá ń ṣe pé irinṣẹ́ bára ni, and you adopted her as irinṣẹ́ bára. Ìwọ náà fi ń gba bára lọ.
Ẹ jọ submit ara yín sọ́dọ̀ EFCC. Tí n bá dúró síwájú bàbá wa Tinubu, nǹkan tí mo máa sọ lọ́bẹ̀rẹ̀ mi, nǹkan tí mo máa sọ ni mo sọ yìí. Ìwọ àti Fọlá, Ìyábọ̀ Òjó, ìwọ àti Fọlá, ẹ jọ lọ submit ara yín sọ́gbà EFCC.
Ẹ jọ, a ní láti lọ submit o EFCC dà.
Iye báyìí lápá Ó dẹ̀ print statement of account ẹ, kí Fọlá náà print statement of account ẹ, Pinky's account ẹ wà print ẹ jáde.
Ah, ó pọ̀.
Wọ́n wo iye tó wọlé.
Oh, tó wọlé.
Wọ́n dẹ̀ monitor gbogbo iye tó fún Fọlá, owó ń tẹ́ fi ṣe.
Ah, ṣé lè ní bàbí kejì?
Tó lè mú ọ̀rọ̀ yìí lọ nìyẹn. Láì jẹ́ bẹ́ẹ̀, Ìyábọ̀, no going back.
Mo ń bọ̀, ó níbì kan tó ti sọ pé ṣé tóun bá fẹ́ ní pé kán lọ, tóun bá fẹ́
Èmi lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tó fẹ́ kápá sókè. Àjọ máa dọ́.
Eléyìí náà ni.
Òtítọ́. Gbogbo ìwà tó wà lọ́wọ́ ẹ̀ back.
Tó ti sọ pé tóun bá fẹ́
I will continue. Gbogbo ṣú ẹ̀ ni máa ṣe tán. Wọn kò síbi tán ti lè pè mí. Evidence yẹ gbogbo ìwà tó wù. Wàá fún mi ní evidence. Ẹ fún mi ní evidence. No going back. Tí wà àti Fọlá ò bá lọ submit ara yín
sí ọgbà EFCC. Ah, EFCC, ẹ pé ọlọ́pàá, ẹ pé sójà, ẹ lọ pé EFCC tó bá débi àjọmọ̀ṣayé pọ̀, ayé tó tó Ayé àkàmàrà.
Ìyábọ̀, Ìbàbẹ̀ ask you. Fọlá ti ń lọ sí party.
Church Fọlá ti lọ sí party.
Ìjọ orí kíní kọ́ mọ̀ta lọ́nà. Ṣé mi lówó ẹ̀?
Ṣẹ gbọ́?
Nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àbí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé mi mọ àwọn ọ̀rẹ́ Fọlá ni? Ṣé mi ní kọ́ lọ pa ni?
Ó mọ àwọn ọ̀rẹ́ mi. Ẹ gbọ́, ṣé òun ò ní pé kán lọ pa?
Ta lèmi? Ṣé mi jọ náà?
Ó ń ṣọlọ́run. Ìwọ gan rí pé òun ń ṣọlọ́run. O ti sáré gan, o ò dẹ̀ tún ṣí, o ò tí ì dúró náà. Kò sí nǹkan tó ò tí ì ṣe tán. Tí bá ti tí nǹkan kan bá ṣe mí, tó bá ṣe àwọn ọmọ mi, láti ọkọ Lizzy, òun ni kẹ́ ẹ mú, àti Lizzy Anjorin, Láti Adégbóyèga Lawan àti Lizzy Anjorin, Ìbùkún Olú, àwọn méjì ni kẹ́ ẹ mú. Àwọn náà fi kú léra wọn kiri láì ṣe mi. Ó ní pé òun ò fi kíní. Ẹ wá wo ibi tó ti sọ wípé tóun bá ti rí mi, tóun bá fi lè mọ anybody, àbọ̀ òun mọ ilé ibi tó bá ti lè get mi, òun máa pa ọ̀tá mi, òun máa dẹ̀ san ₦10 million. Wo ìlú yóò dá ni, òun ló ṣe jẹ́ kí irú wọ yìí máa bọ́ síta, kó wá máa ṣe báyìí. Nàìjíríà ò dáa, ó corrupt country ní Nàìjíríà wà láìtàláì. Òun ló ṣe jẹ́ kí irú wọ Lizzy Anjorin kó bọ́ síta, kó wá máa gapá, kó máa ṣe báyìí pé nǹkan tó ń ṣe right, àtàwọn tó dẹ̀ gbójúlé. Jẹ́ kí wọ́n sọ fún ẹ, Lizzy, àjọ ní Nàìjíríà yìí ni o. Tó bá rò bí o lè lo ibì kan, lè lo àwọn ìjọba, àjọ ní Nàìjíríà ni, àjọ ní Nàìjíríà. APC lèmi náà, àjọ ní Nàìjíríà. Ṣó ti gbọ́? Àjọ ní Nàìjíríà, àjọ ní bàbá wa Tinubu ni, àjọ ní bàbá wa Tinubu ni. Confam lèmi sọ fún ẹ báyìí.
Kí ló kọ́ ìgbówó dáwọ́ fún Fọlá tó ń pariwo?
Media du ẹnìkan nínú àwọn tó dáwó fún Fọlá.
Ṣé lè Ó ní kan.
Níjọ́ tó ti dáwó fún Fọlá, ṣé ẹ rí yànyàn ajé lára Fọlá àbí yànyàn Alátìká?
Ọmọ yẹn fine. Kí ni wọ́n?
Ó kélé tí màmá Esabod ń sọ̀rọ̀ lélẹ̀.
Wọ́n tó lè compose English.
Alátìká. Òun ni wípé
Mi mọ̀. Ah, ó ní kan tó jẹ́ pé ó ṣe kinní mọ́ ọmọ òun náà mú un wá, torí ó pọ̀ àwọn ibi tó ti threatening, tó sọ pé tóun bá rí ẹni tó bá mọ lé mi, òun máa fún nítòun ní 10 million tó bá mọ lé mi.
Ọlọ́pàá ṣiṣẹ́, kí ló máa ṣẹlẹ̀?
Baby's Gold, Abuja connection.
Ah, eléyìí ọ̀tọ̀ ní òun náà ní but ìyá Esabod ń sọ̀rọ̀ nígbà.
Pé wọn ò fóun lówó, èmi ni Lizzy gba ọkọ ẹ̀.
Ṣé ìwọ kọ́ ni Lizzy tó gbọ́kọ̀ mi?
Kì í ṣe kí ló ṣe kò pààyàn.
Tóbi lọ́wọ́ Google.
Adàkùn.
Ní wọ́n kú tẹ́ máa wọ́n kú gọ́gọ́gọ́. Ẹ mọ̀ pé bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, ẹni pé sẹ́yìn máa já pátápátá. Ah, ah. Èmi bẹ̀ yín ni, èmi bẹ̀ yín. Ẹ̀yin ẹ̀jọ̀, anybody tẹ́ bá ti mọ̀, ẹ fún wa ládírẹ́sì wọn.
Ó ní kọ́ fún wọn ládírẹ́sì ilé mi. Wọ́n bá ti mú ọbẹ̀ ọ̀dọ́ mi.
So ẹni tó gbé fídíò èèyàn síta kò pààyàn.
Ẹ̀hẹ́, ó dẹ̀ máa ń sọ̀rọ̀ ní fídíò mò ń bọ̀.
Ẹni tó ní bàbá onílé ẹjọ́, ẹ sọ pé wọn sọ lọ́wọ́ crime cyberbullying ni. Ó lọ́wọ́ crime cyberbullying.
Ògúnlé gbogbo èèyàn ni wọ́n ń bully ẹ̀.
Self defence ni.
Adàkùn yìí.
Wàá jẹ ṣégé yà.
Ẹ máa bẹ̀rẹ̀ sí ní kú nísìn. Togun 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 togun, tìbọn tìbọn, tèpètèpè, tọ̀bẹ́ tọ̀bẹ́, tìgò tìgò.
Ṣé ń gbọ́?
Lọ gbé olórí burúkú kan wá fi orúkọ mi pawọ́ lórí Facebook, máa pa ẹ́ nìyẹn dànù. Kí mẹ́wàá nu yín tó kú, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀.
Ṣé àbí kì
Ẹ̀yin olórí burúkú yìí.
Ṣé gbọ́?
Ẹ̀yin aláyé bàjẹ́ yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó wá play victim. Ó ní ta ló rántí fídíò yẹn? Who remember that video tó ti sọ pé tí 10 million ni máa fún ọlọ́pàá àbí ni máa fún adájọ́ tó máa fi pa ọ̀tá òun láì ṣe mi? Ṣé ẹ remember fídíò yẹn tó ṣe nígbà yẹn, tó ní pé tó bá mọ àdírẹ́sì ilé mi, tó bá mọ anything, òun máa pa ọ̀tá mi, 10 million ló máa fún adájọ́, máa dẹ̀ gbàgbé case yẹn. Kó parọ́. Nǹkan tó máa ń ṣe nìyẹn o. Confirm lẹ gbọ́ lẹ́nu ẹ̀ yẹn o. Nǹkan tó máa ń ṣe nìyẹn, ó máa bribe. Nǹkan tó máa ń ṣe iṣẹ́ ẹ̀ nìyẹn. Ọjọ́ kìíní àná tó gbé mi lọ sí police station, Tèmi àti Láti lọ jókòó, ọlọ́pàá tán gbé mi lọ tó fi lọ tì mí mọ́nú mọ́tò. Ìjọ tí mo dé, live tí mo ṣe pẹ̀lú àǹtí Ìyábọ̀ ló fi ní àǹtí Ìyábọ̀ ń parọ́ mọ́ òun. Tẹ bá rántí live tí mo ṣe nígbà tí wọ́n lọ tì mí, tí wọ́n fẹ́ fi lọ já ayé wọn láì ṣe mi. Ọlọ́pàá tó ń lo àwọn ọlọ́pàá tó máa ń lo àwọn ọlọ́pàá yẹn ló ti ń lò láti lẹ̀ láti fi threaten ayé mi, tó yẹ pé mo máa resume sọ́dọ̀ àwọn yẹn bẹ́ẹ̀ ni pé mo lọ sílé ibi iṣẹ́ ni lójoojúmọ́. Fóònù mi méjì ló ṣì wà lọ́wọ́ wọn. Fóònù mi méjì ló ṣì wà lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn. Inú mọ́tò Lizzy Anjorin ni àwọn ni wọ́n tì mí sí, ni mo wọnú ẹ̀. Wọ́n ṣe mí bẹ́ẹ̀ ni pé criminal ni mí. Mo ń bọ̀. Bẹ́ẹ̀ ni pé criminal ni mí. Mo ń bọ̀. Eléyìí níbi tó ti mo fẹ́ wábi kan tó ti tì mí mọ́, táwọn ọlọ́pàá yẹn tó ti tì mí mọ́ nù. Ẹ ti ṣẹ́rí bíbà ẹ̀. Ọjọ́ tí àǹtí Ìyábọ̀ wá gbà mí nígbà yẹn, woman yẹn mi ò lè gbàgbé ẹ̀ láyé mi sẹ́, because ó fẹ́ kọ́ta mi wálẹ̀. Nǹkan tó fẹ́ ṣe ń jọ yẹn, tí ó bá ń ṣe àwọn tán dúró fún mi, ó wá ń gbógun tẹni ẹlẹ́ni torí pé wọ́n dúró, torí pé inú kan tán inú re wọn, wọ́n fi ṣe mí láàánú, wọn mọ̀ mí rí, wọ́n dúró tì mí. Tó bá yẹ pé àǹtí Ìyábọ̀ mi ti wà pẹ̀lú àǹtí Ìyábọ̀, máa ti ṣó mi pẹ́pẹ́ gidi ju ti tẹ́lẹ̀ lọ. Nǹkan tí ò ráyè ṣe fún mi yẹn, tí máa ń rojọ́ fún àǹtí yẹn, tí máa ń ké, wọ́n máa ń fi mí rẹ́rìn ni. Wàláhì, àǹtí Ìyábọ̀ máa ń fi mí rẹ́rìn, tí máa ń sọ pé nǹkan báyìí báyìí ni mo ti fẹ́, nǹkan báyìí báyìí, wọ́n á máa rẹ́rìn. Wọ́n máa rẹ́rìn pé àtorí pé òun mọ anything, wọ́n máa fi mí rẹ́rìn ni. Ilé ayé sú mi débi pé orí ọ̀tá mi fẹ́ yí. Tí máa parọ́ kọ́lọ̀ ń jẹ mí yà. Àǹtí Ìyábọ̀ ló sanwó. Mo ò sọ kíní ilé ni. Mo ẹ̀ṣẹ̀ ń sọ for the first time lẹ́ online. Orí ọ̀tá mi fẹ́ yí débi pé mo máa ń lọ sí, mo ń lọ gba treatment lọ́wọ́ lọ́dọ̀ special doctor. Àǹtí Ìyábọ̀ ló sanwó ẹ̀. Tí mo bá parọ́ kọ́lọ̀ ń jẹ mí yà. Woman yẹn ló sanwó ẹ̀. Woman yẹn ló sanwó ẹ̀. Woman yẹn ló jẹ́ kí n rí múra mi pé mo sì ní hope ní nǹkan tó ti ṣe fún mi, tọ́mọ yìí ti ṣe fún mi. Wọn ò gba kọ́bọ̀, àfi tèmi bá tó bá, àfi tèmi tí tó bá tún fẹ́ fún mi lówó. Ìyábọ̀ Òjó love me as if I'm her family. Bẹ́ẹ̀ ni pé ẹbí, a dẹ̀ ti dẹbí, because ẹni tó love mi débẹ̀, orí bẹ́ẹ̀dì wọn, ó nójú celebrity, ó kì í tẹ́ ṣe celebrity. Níbi tí mo love tó fi lè, tí mo fi love woman yẹn dé, ó nójú èèyàn tó lè allow kí wà tiẹ̀ jọ máa kẹjọ kó wọnú yàrá ẹ̀ débi pé orí bẹ́ẹ̀dì ẹ̀, orí bẹ́ẹ̀dì wọn ni mo máa ń sun orí bẹ́ẹ̀dì ẹ̀. Kò ń ṣe ẹni tó múlẹ̀ ayé le, kò dẹ̀ worry, kò, wọ́n ń fojú pààyàn rẹ̀, wọ́n ń fojú wọn pé mo big ju ẹni lé, Ọlọ́run bá ń gbọ́. I love that woman so much. Orí bẹ́ẹ̀dì kan náà la jọ ń sùn, orí bẹ́ẹ̀dì wọn, mo máa ń wọ aṣọ wọn, mo máa ń mú aṣọ wọn, màá wọ̀. Wig wọn gbà mí, àbájọ ń jáde máa ń jí wig wọn gbà mí, tẹ́lẹ̀ máa fún mi lépò pé orí ẹ̀ dàrú kinní kan. Wàláhì tàláhì tí mo bá parọ́ níwájú ilẹ̀ àtọ́lọ́run. Ọlá yẹn á gbé lékè gbogbo ogun tó bá gbé Lizzy. Èèyàn lè ṣe dáadáa káyé ẹ̀ má dà, kí tí ẹ̀ bàjẹ́, kò possible. Kò possible ni òrí ẹ̀ òráyé ẹ̀ ni. Ó wá ń wé àtàmú mátàmú, ìwọ táyé ẹ̀ ò dá, ìwọ táyé kinní kan, ah. No be juju be that. Ẹ jọ̀ọ́ ẹ gbéra yín síra yín. Ah ah, ah ah, ah ah. Ó wá ń sọ pé ẹ kinní kan, kinní kan, ẹ kinní kan ayé ò dá. Ẹni táyé ò bá dá, ọmọ bí táyé ẹ̀ máa wà, ó rí ní orí yàtọ̀ ni, ó jura wọn lọ. Ó jura wọn lọ gidi gan. Wọn ò dẹ̀ ever, wọn ò dẹ̀ ever pé bí wọ́n ṣe nǹkan fún mi kán wá rí pé kí wọ́n máa sọ lé kinní kan láyé. Wọn ṣe ẹni tó yẹ kó máa ṣe nǹkan ló yàn, ṣe nǹkan fún yàn tó máa dúró pé ó ní láti wá ṣe kinní kan, ó yá wá lọ ṣe kinní kan fún mi, jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ṣe láyé. That is why I love her. Ẹ gbàgbé. Kò ṣe, kò níyàn lára, kò ní mí lára, kò ṣe kọ́kọ́ tó ní mí lára, kò worry. Wọn ò worry. Ibi tí máa jókòó, tó bá jókòó sí ni máa jókòó sí. Àwọn tí mò ń wà pẹ̀lú true wọn. Àwọn tí mò ń wà pẹ̀lú wọn bí ẹ̀dá ò lè dé, ò lè súnmọ́ ibi tán bá wà. True woman yìí, wọ́n jẹ́ kí n mọ̀, wọ́n jẹ́ kí n ní hope nínú ara mi. Mo lè ṣe nǹkan fúnra ara mi. Gbogbo àwọn tó bá súnmọ́, tó bá rí pọ́n ṣe mí lórí, àbó súnmọ́ mi, gbogbo wọn ló máa bú, ló máa ṣépè fún tọmọtọmọ. Gbogbo àwọn pípé kò sí nǹkan tó ṣe fún ẹ. Kò sí nǹkan tó ṣe fún ẹ. Ara ló kàn tẹ́ pé, ah, ìyálé mi, ọmọ yìí, ọmọ tí mo fọ́kọ ẹ̀ yìí, ó ti ní level jù mí lọ, mo ní level jù ẹ lọ náà nísìn. Gbàgbé pé kíní bó ṣe ṣẹlẹ̀. Olówó o, olówó jù mí lọ o, èmi ò kí ń parọ́ o, but mo ní level jù ẹ lọ. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó rí àwọn tí mo bá rò ní. Nínú àwọn celebrity wa, ó rí wọn ni. Ìwọ gan fọ́, ò lè súnmọ́ ibi tán wà náà. Lọ́kùn wọn. Ṣé o lè débi tán wà ni? Gbogbo àwọn tí mo jẹ́ kíní pẹ̀lú, mo bá wọn ṣe, tán bá mi ṣe kíní lẹ́ni, ó lè, wọ́n wà láì, ò lè súnmọ́ ibi tán wà. Ẹ lè jọ jókòó, wọn ṣẹgbẹ́ ẹ ní gbogbo ọ̀nà. Lọ́wọ́ èyí tó jẹ́ top, lọ́wọ́ àwọn tó jẹ́ top, lọ́wọ́ àwọn tó jẹ́, àwọn top top wọn ni o, kò jẹ́ àwọn kíní o. Àwọn kékèké gan, àjọ ń ṣe. Àwọn tó wá jẹ́ top tó jẹ́ pé ìjálá já ẹ. Ìjálá já ẹ ni wọn ò gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n gan mọ̀. Ogun ẹ mọ̀ mọ̀, ó pẹ̀lú nǹkan tó ń dùn ẹ. Ìjálá já ẹ ni wọn. Ó lè débi tán wà. Ó lè súnmọ́ wọn. Ó ráwọn tí mò ń bá ṣe ni. Ah ah. You no dey fear face, you no dey look face. Mo ń dá ṣe nǹkan fúnra ara mi.
True Queen Mother, mo ń dá ṣe nǹkan fúnra mi. Okay, wo o tún ibi tí lára bẹ́ẹ̀ dé. Ṣe rántí ìgbà tí mo travel, ìgbà tí mo máa travel, tí ọmọ wọn ṣe wedding, ta lọ sí Tanzania, owó mi ni mo fi lọ Tanzania. Mo lè kówó jọ, mo ti dẹni tó yẹ pé fúnra mi mo lè ṣe láì ṣe pé mo wá báyàn pé ẹ àbí wọ́n fún mi, àbí pé èèyàn kan ṣe fún mi, àbí pé èèyàn kan wọ́n gbà fún mi láti ibì kan. Fúnra mi, owó mi ni mo fi lọ, owó mi ni mo fi lọ, owó mi ni mo fi ra ticket. Wàláì tàláì, owó mi ni mo fi ṣe. Ìgbà tí mò ń bọ̀, tó jẹ́ pé torí date tán fún mi, date tí mo ní ó kéré nọ́ṣẹ̀, àwọn náà fi owó wọn change date fún mi. Mo ti ń ṣe nǹkan fúnra mi. Ṣọ́ọ̀bù tí mò ń lò lénìí, àwọn náà fún mi. Wọn ò dẹ̀ gba kọ́bọ̀rì lọ́wọ́ mi. Mi ò sanwó gbá, mi ò sanwó àwo, yàtọ̀ sí pé mo wá síbẹ̀, mo wá ń tajà. Wàláì tàláì, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ mi. Nígbà tí mo ní issue ọlọ́pàá tó tiẹ̀ jẹ́ pé ó le gan, tí wọ́n ní tí àwọn ọlọ́pàá tí mo ní, tí mo sọ pé àwọn ọlọ́pàá wọ́n harass mi, wọ́n ṣe kinní kan, tí gbogbo àwọn èèyàn ò believe, táwọn kan tiẹ̀ tó ń sọ pé ẹbí àwọn parọ́ mọ́ wọn ni mo ṣe kinní kan, wọ́n dúró tì mí. Àwọn náà bá mi fight case yẹn. Àwọn náà sanwó lọ́ọ̀yà, náà sanwó gbá, wọn ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Wọn ò bọ́ síta wá sọ pé ẹ yá, ẹ fún mi lówó àbí kinní kan. Kí ló dé tó ń parọ́ mọ́ ẹni lẹ́nu pé wọ́n wá tọrọ bára, wọ́n wá gba donation? Owó wọn náà fi ṣe, lọ́ọ̀yà wọn ni mò ń lò. Àwọn náà fún mi ní lọ́ọ̀yà tí mò ń lò, wọn ò dẹ̀ gba kọ́bọ̀. Obìnrin bíi tèmi ni wọ́n nà. Wọ́n dẹ̀ dúró tì mí. Wọn ò dẹ̀ bọ́ síta wá sọ fún anybody. Even nǹkan tí máa tọ́ bá ṣe nǹkan fún mi, wọ́n máa ní kí n má sọ. Mi gbọ́dọ̀ ṣe anything, mi gbọ́dọ̀ sọ. So báwo náà ṣe wá fi mí tọrọ owó tó wá ní kọ́lọ̀ pé EFCC wá, ká lọ submit ara wa fún EFCC? Kò nǹkan tí ò yé mi nìyẹn o. Àìmọye ìgbà tó jẹ́ pé wọ́n máa ń dash mi lówó, tó jẹ́ pé wọ́n mọ̀ pé mo ní ṣọ́ọ̀mù ń tajà o, mi ìsanwó ṣọ́ọ̀mù, ìsanwó gbà, wọ́n tún máa ń dash mi lówó most time. So how come tó fi wá ní wọ́n fi account wọn, wọ́n gba owó, wọ́n fi mí gba donation, wọ́n fi mí, níbo náà ti fi mí gbà donation, wọn náà fi mí gbà? Ọjọ́ tán ṣe live, tí mo ṣe live, tí mo tán join live mi, ni wọ́n ní àfọ kíní kan tá a sọ̀rọ̀ yá, pin account ẹ̀, pin account ẹ̀. Ṣé yẹn ni wọ́n fi mí gbà tó sọ pé wọ́n fi mí gba owó, wọ́n fi mí gba donation? Kò yé mi. Ẹ́ kò yé mi. Àti Dorcas o àti Ìyábọ̀ Òjó, gbogbo àwọn méjì wọ́n ṣe mí lóore ni, wọ́n ṣe mí láàánú ni. Kò kí ni wọ́n wá fi gba donation? Kí ló kún ẹ̀? Dorcas tó ń sọ, òun ló ní platform ẹ̀, òun ló ní àwọn fans ẹ̀, òun ló ní kíní. Báwo ló ṣe kàn ẹ́? Kò yé mi. Àti God bless boy, boss lady, nítorí pé kíni tí ó bá ń ṣe ọlá Ọlọ́run, ọlá boss lady lọ́lọ́run fi ṣe lé fún mi. Oore ńlá ni, oore kàǹkà ni, tó jẹ́ pé Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún wọn ní gbogbo ọ̀nà, àti gbogbo àwọn aláàánú, ẹni tó mú tọ́rọ́ kọ́bọ̀ tó fi ṣe mí láàánú ní gbogbo ọ̀nà tẹ́ni anybody bá fi ṣe mí lóore, tó fi ṣe mí láàánú, tọ́lọ́run máa bá mi san wọ́n lẹ́san rẹ̀. Tí bànújẹ́ ò ní kàn wọ́n, kò ní kan ẹbí wọn. So kò yé mi. Ọlọ́run ò ní jẹ́ kí arógun Lizzy o. Wàláì tàláì, Ọlọ́run ò ní jẹ́ kí ẹnì kankan ní rógun Lizzy, because ṣe rí ogun Biafra gan, ó ju tiẹ̀ lọ. Ẹ mọ̀ nǹkan tó máa ń fẹ́ ṣe ni. Ó wá sọ wípé mo gba Kotonu níbi tí lára yẹn dé. Ó ṣàṣe fídíò tó ní mo gba Kotonu dé Tanzania. Fọláwo ẹni tó gba Kotonu dé Tanzania, báwo ló ṣe kàn? Kí ló kàn ẹ́? Ìlara ni, ìlara ni. Òun bú àwọn, òun bú Ìyábọ̀ Òjó, òun bú Dọ̀kásì, kò sí èbú tó ti bú wọn tán lórí pé wọ́n ṣe mí lóore. Nítorí pé bó ṣe rí mi ẹ̀, o expect o fẹ́ kí n wá, kí n wá máa tọrọ, kí n wá máa tọrọ. Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pọ́lọ́run ṣe mí lé ní pé mi ò tí ì ní ọmọ ṣe ọ́zùn ni o. Wàláì, mi ò ní nǹkan kan, mi ò náwó lákàǹtì bọ̀, àṣírí mi ń bò níwọ̀nba tèmi. Ọlọ́run ṣàánú mi, mo lè dá ṣe nǹkan fúnra mi. Owó mi ni mo fi ra mọ́tò, owó mi ni mo fi ra mọ́tò, owó mi ni mo fi ra mọ́tò. Wàláì tàláì, owó mi ni mo fi ra mọ́tò. Èmi mo wọ́n tún ara mi wáwó fi ra mọ́tò. Àǹtí àbọ̀nà dẹ̀ support me na only little way tí wọ́n nágbára ẹ̀. So I don't understand. Mo de èmi fúnra mi lè dá ṣe nǹkan fúnra mi sìn. Nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn. Wọ́n jẹ́yàn, Ìyábọ̀ Òjó jẹ́yàn kan tó yẹ kó máa inspirate èèyàn láti ṣe nǹkan, dá ṣe nǹkan fúnra rẹ̀, dá dúró. Wàláì tàláì, kò ń ṣe pé bẹ́ẹ̀ anything, dá ṣe nǹkan fún ẹ. Wọ́n bá sọ story wọn, ìgbà táwọn náà báyìí báyìí ni àwọn náà ọdún, àwọn náà nílé jẹ́ ni fúnra wọn làwọn máa ń ṣe nǹkan kó tó dé pé àwọn rí yẹn fún àwọn kan, àwọn fúnra wọn làwọn ṣe. Wọ́n náà ti ṣe máa débẹ̀, wọ́n dẹ̀ máa tún máa ṣàdúrà fún, wọn máa ní negative thought fún yàn. Wàláì, kò kí ń rú ẹ, kò rú ọ̀rọ̀ èèyàn pin rí. Woman yẹn, I don't know, kò rú ẹ bó ò lè ṣe nǹkan báyìí, kò dẹ̀ rí ẹ báyìí, kó wo pé wọ́n ò sínú kinní mi wá bẹ́sẹ̀gbẹ̀ báyìí, kò rí ẹ bẹ́ẹ̀.
Ẹ wá ní pé kọ́lé káyé ẹ̀ máa dá, ayé ẹ̀ máa dá náà. Wàláhì, ayé ẹ̀ máa dá. Ẹ̀kan gbógun ni because kò ṣe anything. Gbogbo yìí tó ń ṣe iná tó ń wá sọ́lá ẹ kíní kan, ó ṣe kíní kan tó ń dárúkọ ọ̀rọ̀ kíní tó ń dá, kí ló kún ẹ pẹ̀lú yẹn? Ó máa ń wá, ó máa ń fẹ́ gang up, ó máa ń gang fight, ó fẹ́ gang fight, ó fẹ́ create more haters, more enemies fún wọn ní gbogbo yìí tó ń mú mọ́ yẹn. Ẹ kíní kan ó ṣe kíní kan fún kíní kan, fúnra rẹ̀ máa gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu èèyàn tó sọra ẹ̀ tó pèrè ẹ̀ lábíámọ́. Kò sí nǹkan méjì tó fi ń ṣe bẹ́ẹ̀ torí Fọlá ni o. Gbogbo nǹkan tó ń ṣe, kò sí nǹkan méjì tó fi ń ṣe bẹ́ẹ̀, torí Fọlá ni. Gbogbo bó ṣe ń rò, gbogbo bó ṣe ń ro bí náà, ibi tẹ́ ẹ̀ ń fojú sí ọ̀nà gbàgbẹ́. Láti ìjọ́ tí mo ti bẹ̀rẹ̀, tí mo táwọn èèyàn ti ṣàánú, tí mo ti bẹ̀rẹ̀ ₦2, tí mo fi dìde padà, táwọn èèyàn fi ṣàánú mi, tí mo ti ń ṣe òwò, bó jẹ́ pé òwò yẹn kékeré ni, tí mo ti di ńlá, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run màá di ńlá, tí mo bá ti lose focus, tí mo dẹ̀ ti believe nínú Ọlọ́run, èmi náà máa di ńlá bíi ti àwọn aṣíwájú. Torí gbogbo àwọn tó di èèyàn ńlá lẹ́nìí, oníkálukú ní one or two story láti sọ. Gbogbo bí láti ṣe wá tó ní ẹ Fọlá tí ò lè sọ ₦1 di kinní kan, inú ₦1 tó sọ pé mi ò lè ṣe ní láti ìjọ́ tí mo ti ń ṣòwò, mi ò tí kúrò, mi ò tí lọ́lẹ̀, mo ò tí dẹni tí ò lè sọ ₦1 di ₦2 mọ́. Mi ò dírí. Ẹni tó bá dáni lókòwò kò ní pe ní lárugún náà. Mo nígbàgbọ́ ní Ọlọ́run pọ́lọ́run máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi, jù bẹ́ẹ̀ ṣe lóró lọ fún mi, nítorí bẹ́ẹ̀ ṣe ń wá ṣubú mi, bẹ́ẹ̀ ṣe tún ṣèbàjẹ́, tẹ́ ẹ̀ ń wá bàjẹ́, tẹ́ ẹ̀ ń ṣèbàjẹ́ sí woman yẹn, fún woman yẹn, tẹ́ ẹ̀ ń bá mi jẹ́ fún wọn láti hate mi, láti jẹ́ kí Queen Mother hate mi. Ọlọ́run ò ní fún yín ṣe lágbára Ọlọ́run àti gbogbo àwọn aláàánú mi tẹ́ ẹ̀ ń bá mi jẹ́ fún wọn. Nítorí kò sí bí èèyàn ṣe máa wà náà tó yẹ pé ó ń ṣe dáadáa, ó máa ṣe dáadáa tó ní àwọn tí ò like ẹ̀. Àwọn kan tó máa pẹ́ kí ni òun nìkan ni, kí ló ṣẹlẹ̀, kí ló ń gbé? Ọlọ́run á máa gbé mi lékè nítorí mi ò robi sí anybody, mi ò dẹ̀ ní kí téèyàn kan má dà. Tọ́lọ́run bá dé pẹ̀lú àánú ẹ̀, ó máa ṣàánú fún yẹn tó máa ṣàánú fún. Ọlọ́run ò kì í, Ọlọ́run tọ́lọ́run ò lè tó yẹn. Kò dìgbà téèyàn bá ń pẹ̀gùn àbí tó bá ń ṣe àbòsí àbí tó bá ń ṣe lára èèyàn. Ṣó ti yẹ? Ṣó yẹ? Kò dìgbà tó bá ń ṣe lára wo, kò sí èpè.
Lálùdé Síndíà Tẹjúmọ́lá.
Òun ni.
Ọmọ bíbí inú Sàlílù Lálùdé, ò ní tọ́jọ́ o, ibikíbi tó bá wà. Ọlámídé Ọlálùdé Síndíà ibikíbi tó bá wà,
Ṣé gbogbo eléyìí tó ń ṣe yìí nílùú tó ní ọba tó níjòyè, tí Nàìjíríà bá, tílùú yìí bá jẹ́ ìlú tó dáa, tí ìlú yìí bá jẹ́ ìlú tó dáa, ẹ tí Nàìjíríà bá jẹ́ ìlú tó dáa, ṣé gbogbo eléyìí tó ń ṣe yìí, ṣó yẹ kó sì wá níbi tó yẹ pé wàá tún wá bọ́ síta, wàá máa gà pa? Tí Nàìjíríà bá jẹ́, tí ó bá ń ṣe corrupt country, tí ó bá ń ṣe highest bidder ní Nàìjíríà, ṣó yẹ wo fúnra rẹ̀ máa gbọ́?
Wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹni o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé Síndíà Tẹjúmọ́lá, wọn á jí ẹkún, ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tó àṣẹ. Ọlámídé Lálùdé Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o níbikíbi tó bá wà. Ìṣẹ̀dá ẹ gbàbọ̀dẹ̀, o ò gbọdọ̀ pẹ́ láyé. Ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ kó pa ìwọ Ọlámídé Ọlálùdé Kádíjà Àtọ́kẹ́, kó pa ìyá ẹni kó fọwọ́ bí ẹtì o. Ọlámídé Ọlálùdé tó ń pè ní Queen Latifah, níbikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ kó gbàbọ̀dẹ̀, ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́.
Àwọn ọ̀tá ọmọ mi ló ń gbé ló àwọn ọmọ ẹ̀ ló ń gbé ṣépè láì ṣe mi yẹn o, láì ṣe àwọn ọmọ mi o.
Bí ẹtì o. Àwọn tó ní ilé ayé kọ́kọ́ ju pa ẹ́ báyìí, ilẹ̀ ọ̀gẹ́dẹ́ kọ́kọ́ yarí ó gba ẹ̀mí ìwọ Làtífà tó báyìí o. Ọlámídé Alálùdé fún Làtífà, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ̀ kó gbàbọ̀dẹ̀, kó kú ní rèwerèwe. Ọlámídé Ọlálùdé Kẹ́ni Ọlá Adétutù, kó kú rèwerèwe o.
Ẹ jọ, nílùú tí ó ní ọba tó níjòyè, tó bá jẹ́ pé Nàìjíríà dá, ẹ wo nǹkan tí ẹni yìí ń sọ, ẹ wo nǹkan tí Lizzy Anjorin sọ. Ẹni kó gbébi tí mo ti ń ṣépè fọmọ tiẹ̀ báyìí wá, ẹni kó gbé jáde. Tó bá máa gbé picture kan jáde, àbẹ́ni tá lọ gbé fídíò yẹn kan ní kán wá gbọ́ nǹkan tí ẹ tó ń sọ ń bíbá yìí o, ọmọ òun bá yín gbọ́ ọmọ. Ẹ wò, ẹ wò.
Kó o gbọdọ̀ gbó kó tó wọ̀, kíyà ẹ bí ẹṣin, kíyà ẹ kojú, kíyà ẹ kó fi ọwọ́ méjèèjì bí ẹṣin. Kẹ́ni Ọlá Adétutù, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ báyìí kó gbàbọ̀dẹ̀, kó gbàbọ̀dẹ̀ o. Ẹ lálù.
Nínú èmi àti ẹ, ta ni wọ́n gbọ́dọ̀ kó handcuff lé lọ́wọ́? Ṣé ń gbọ́? Ní ìlú tó ní ọba, tó bá jẹ́ pé Nàìjíríà yìí, this country is a good country, eh? Tí Nàìjíríà jẹ́ ìlú tó dáa, jọ, nínú èmi àti ẹ, ta ló ní case gidi? Ta ni ó ní case? Ta ló ní organic kíní gidi lọ́wọ́, evidence gidi? It will never be my portion. Kò ń ṣe portion mi. Kẹ́ lè mọ̀ pé nǹkan tó ń wá nìyẹn, pé kò tí ì rí kinní yìí, kò jẹ́ kí ayé ẹ̀ settle látijọ́ yìí. Òun ló ń fa ìrójú àìráyè sínú ayé ẹ̀ tí ò dẹ̀ ní dáwọ́ dúró. Kò sí nǹkan méjì. Ṣẹ gbọ́? I'm not your family member o. Má ever sọ pé ẹ kíní kan Ìyábọ̀ Òjó wá dá. Mi ò ń ṣe bí ẹ, mi ò ń ṣe bí ẹ, mi ò kì í ṣe bí ẹ. O ò dẹ̀ lè sọ fáwọn èèyàn bí ẹni tó máa bá ṣe, kò possible.
Ṣó ti yẹ? Sorry, kọ̀ọ̀kan wọlé ni. O ò lè san fún àwọn èèyàn ẹni tó máa bá ṣe. Kò sí nǹkan tó kún ẹ̀. Ṣó ti yẹ? Kò sí nǹkan tó kún ẹ̀ pẹ̀lú life mi. Ṣó ti yẹ? Àwọn tó ṣe mí láàánú, wọ́n ṣe mí láàánú, wọ́n ṣe mí láàánú jẹ́ nínú ìtọ́lọ́run rán wọn sí mi. Dọ̀kásì tó ṣe mí láàánú, ó ṣe mí láàánú jẹ́ nínú ìní. Ọlọ́run ló rán sí mi, tọ́lọ́run dẹ̀ ní bá mi fílẹ̀. Lágbára Ọlọ́run, ó máa sọ̀ láyọ̀. A máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ. Ìkọ́kọ́ kò ní ṣe, kò ní ṣe, kò ní ṣe ọmọ, kò ní ṣe ìyá. A tún náwó rẹ lẹ́yìn. Ọlá àánú kan, ọlá pé oore ni wọ́n ṣe fún mi. Ládọ́dé lọ́dọ̀ nation, ìbànújẹ́ ò ní jẹ́ nìkankan, ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tọmọ ẹ̀, kò ní jẹ́ tọkọ ẹ̀. Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà, kò ní lọ sílẹ̀. Lágbára Ọlọ́run. Kò sí nǹkan méjì tó ṣe ń gbógun tó àwọn people yìí nítorí pé wọ́n help mi ni o. Wọn ò ṣe ẹlẹ́ṣẹ̀ kankan o. Dọ̀kásì kò rajà nù gbà ẹ̀ o. Sorry, ẹ̀jẹ̀ jẹ́ ń gbé kọ́ yìí. Sorry, ẹ má bínú. Sorry, sí kọ́. Ṣó ti yé yín? So mélòó mélòó irú ẹ̀, gbogbo nǹkan tó ti ṣe, ìwọ náà ló máa bọ́sítà, ló máa play victim. Mi ò ríru Ọlọ́run rí. Mi ò ríru Ọlọ́run rí. Ìwọ ni o bẹ̀rẹ̀ sí attack àwọn ẹni, òun ṣépè ńláńlá, èpè ńláńlá gidi. Wo ibi tó ti mú wọn tó ń attack àǹtí Ìyábọ̀ nítorí mi ni o. Tí kí lorúkọ lady yìí?
Mo dá sí. Èmi wọn ló wá dá sọ̀rọ̀ marriage mi. Lẹ́tọ̀ ẹ wá ń sọ pé mo gbé fọ́tò àti fọ́tò àwọn ọmọ ẹ lọ sílé babaláwo. Ṣé kí n gbé lọ sọ́dọ̀ Ọbádáre ni? Olórí burúkú ní àdó tó ṣe alọ́dẹ̀ ni ẹ. Fídíò àwọn ọmọ mi tí mo gbé síta yẹn, o ò lè get over it. Ẹlẹ́tì ẹ. Sọ́wí o.
Ìlara ni o, kò sí nǹkan, wọn ṣe kankan fún o. Torí pé wọ́n dúró, wọ́n help mi ni o. Kò sí nǹkan kan tẹ́ni ẹlẹ́ni ṣe fún un. Kò sí o. Kò sí o, wọn ṣe kankan fún un. Ìgbà tí mo
Tó lè help mi. Ọlọ́run nìkan ló sọmọ mi. Ó ti sú mi. Èmi ni Lizzy Anjorin tó fẹ́ ọkọ ẹ̀. Èmi ni Lizzy Anjorin fún.
Ṣé mo parọ́ ni? Èmi ni Lizzy Anjorin tó tí ẹ tí Lizzy Anjorin fọkọ, ṣé ò fọkọ mi ni? Ṣé mo parọ́ mọ́ ẹ ni? Mi parọ́ mọ́ ẹ náà. Mi parọ́ mọ́ ẹ, ṣé mo parọ́ mọ́ ẹ? Ṣé mo ṣìyàn mú ni? Kò sí nǹkan tó ti ṣe fún mélòó mélòó. Mélòó mélòó. Ìwọ náà ló máa bọ́sítà, ló máa play victim. Ẹ wo ibi tí wọ́n ti dáhùn sí Ìyábọ̀ ti tó ti pè mí.
Pin ẹ̀ wá, pin ẹ̀ sọ́dọ̀ ọmọ wa ń bẹ̀. Àwọn ṣe máa wọ̀ bá àwọn kí bá àwọn olóṣì tó àwọn olórí, àwọn olówó, àwọn alálùbáríkà, àwọn máa ń bá tó. Pin account ẹ̀ mọ́ bẹ̀ kọ́ lè bá máa fi love and like wọn. Oh my God, pin your account. Yes. Guys, make sure you support her, please. Support her, support her, support her. She needs all the help, love.
Òun lọ́lọ́pàá ṣe block account mi.
Ó tún block account mi.
Account mi. Láti ìgbà yẹn, Wọ́n ní kí n kọ́ ọmọ wa.
Lizzy Anjorin.
Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court nítorí ìgbà tó gbé mi lọ sí federal court tí mo win. Mo kà ta fún wọn pé kí wọ́n máa tọ́jú àwọn ọmọ.
Ṣé mo pé
Tó ti wà ń bẹ̀. Guys, support her, support her.
Ṣé rántí pé
She's a single mother of three.
Okay.
She needs our support. IY Squad.
Fọlá tó ṣì ń struggle láti wọn tó máa jẹ, tó ṣì ń struggle láti wọn tó máa mu. Someone that is still struggling to feed her children, struggling to see how she's going to take care of her family. We will see. Because I am also a single mother. And I will not stand and watch you people do this to her. That Alagbon will be there. The court will be there. Yes. Where you people, Liz and Johnny and your husband, I'm talking to both of you today. Wherever you people want to take this Fola Tinubu case to, I will be there with you. We will see to it. Do you understand? We will see to it. You people should allow this lady with her four children rest. Four children she has.
Ṣe rí nǹkan tó ti torí ẹ̀ ń bínú nìyẹn o, ní pé woman gbà mí lọ́wọ́ ẹ̀, nítorí pé woman gbà mí, ká ní kò mo ò sí pẹ̀lú àǹtí Ìyábọ̀ ni. Ah, from one call to another ni o. Ó máa bá mi pò gidi ni, torí ó ti ní òun ò ní rest pé ọ̀tá mi máa ṣe ẹ̀mọ́ ní sẹ́ẹ̀. Fídíò wa, evidence wà náà everywhere. Ẹ̀yin èèyàn, ẹ bá mi máa post fídíò yẹn, ẹ máa bá mi post ẹ̀ gbogbo. Ó ti ní pé ọ̀tá mi, ó dìgbà tọ́tá mi bá ṣẹ̀wọ̀n kó tó ò ní fi mí lẹ̀, àbí kọ́tá mi kú. Nǹkan tí àǹtí Ìyábọ̀ tó fi jẹ̀bi ẹ̀ nìyẹn o, tó fi ní èèyàn burúkú ni wọ́n o, èèyàn bí ni ẹ́ o, kì í ṣe èèyàn re, èèyàn bí, nítorí wọn ò aláwọ̀, torí woman yẹn dúró tì mí, torí pé woman yẹn rí pẹ̀lú mi, kò dẹ̀ lè, ó ti rí pẹ́ni tó ń wà pẹ̀lú mi, tiger ni, lion ni. Ó ti rí pé lion òun ni mo wà lọ́dọ̀ ẹ̀, tó jẹ́ pé òun ò lè tamper pẹ̀lú, òun ò lè tamper pẹ̀lú.
Òun ló ṣe ń bínú. Kò sí nǹkan méjì. Kí ni mo ṣe lálágbọ̀n tí mo lọ last? Mi ṣe anything. Ó block account mi náà. Ó ní káwọn ọlọ́pàá account mi, wọ́n block ẹ̀ dì sí. Nítorí àwọn ọlọ́pàá wọ́n ní pé kí n wá, kí n kó àwọn ọmọ wá fún DNA test. Fún àwọn ọlọ́pàá tó lò fún èmi pé kémi wá, kí n fi kó àwọn ọmọ wá. Ṣó ti yé yín? Àwọn ọlọ́pàá tó fẹ́ kémi wá kí n lọ bá fún DNA test tí mi ò lọ bá, òun náà ṣe block account mi. Àti police station, ibi tí àwọn police station tí báǹkì tí mo lọ, branch báǹkì tí mo lọ, ibẹ̀ làwọn ọlọ́pàá náà ti gbé mi lọ sálágbọ̀n. Ibẹ̀ náà ti gbé mi lọ sálágbọ̀n. Nítorí pé mi ò ṣèfẹ́nu wọn, sọ́dọ̀ wọ́n lè yí DNA test. Á ní pé kò ń ṣe nǹkan tóun tí wọ́n ṣe. Bí mo sọ fún yín, bó ṣe máa wá síta náà ni tó máa ní. Mo sọ fún yín. Ṣe mo sọ fún yín? Nítorí mi ò gbà káwọn ọlọ́pàá títí ẹ̀ tóun ní tó fẹ́ lò kán ṣe DNA test àwọn ọmọ mi náà ṣe block account mi. Wọ́n ti tì mí mọ́lé níjọ́ yẹn. Ó kàn máa yẹn kàn pè mí ni pé kí n wá. Òun fẹ́ bá mi open account mi. Wọ́n ti ti account yẹn ti pẹ́ o. Wọ́n ti ti account yẹn ti pẹ́. Ó wá ní àwọn ti settle ọ̀rọ̀ yẹn. Nígbà kan àwọn ọlọ́pàá yẹn try láti settle èmi àti Láti ní pé ká lọ settle ẹ̀. Ìgbà kan àwọn kan tó ń bẹ̀ mí ní police station níjọ́ náà lọ́hùn tán ní kó jáde fún wa tán ṣe kinní. Ṣó ti yé yín? So wọ́n wá ní pé kí n wá. Mo wá ní òkè, mo ti gbọ́, mo ti ready fún DNA test. Ṣó ti yé yín? Lọ́ọ̀yà mi, Wahab Shitu ni bàbá yẹn, lọ́ọ̀yà yẹn. Bàbá yẹn wá ní pé àwọn èèyàn wá sọ pé no, wọn kì í, àwọn ọlọ́pàá kọ́ ló máa ń ṣe DNA test, pé court náà ti máa order DNA test. Ṣó ti yé yín? So wọ́n wá ní pé kí n wá ọjọ́ táwọn ọlọ́pàá ti tiẹ̀ tó ń lò, tó fẹ́ kí n wá pẹ̀lú Láti, wọ́n fẹ́ kí n wá sí court, kí n wá sí station tí mi ò lọ. Àṣọ ti block account mi, èmi ò mọ̀. Èmi ṣáà rí pé mo fẹ́ ṣe kíní, mo kì í ṣe mi ṣe anything. Kí ló fà? Ẹ mọ̀ tí nǹkan bá ṣe yín, ẹ máa fẹ́ lọ sí bank láti lọ complain. Ibẹ̀ náà ti arrest mi. Ibẹ̀ náà ti arrest mi. Kò sí nǹkan míì. Ibẹ̀ lógún ti wá. Ọlọ́run á tún oníkálukú lẹ́jú ní ìwà ọwọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe ẹ̀.
Four children she has. Ṣé wọ́n máa gba ọkọ kọ́ tó ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́ fẹ́ marriage man? Ṣé ẹ ti rí? Ṣé ẹ tó onírọ̀ ayé pátápátá?
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, tó fi ń gbógun tẹni ẹlẹ́ni o. Mò ń bọ̀, mo fẹ́ wo nǹkan. Fóònù yẹn ni mò ń lò, fóònù tẹ́tí ní wo nǹkan ni mò ń lò. Ṣó ti yé yín? So kò ń ṣe pé anything. Gbogbo ìjà tó ń ja, ìjà lára ni. Ìjà pò ń rí Fọlá ń lọ, ó ń ṣe dáadáa. Kí ló kàn ẹ́ pẹ̀lú life mi? Mo lọ ibì kan, mo travel, mi kí n gba Kotonu, kí n gba Lomé wọlé, kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ tó ní àkíní kan Kotonu ló gbà? Ṣé nǹkan rere wo ló ṣe? Ṣé nǹkan dáadáa? Wàá dẹ̀ máa ní pé wọ́n ń wá fún ẹ, wọ́n ń bully ẹ. You are the one bullying me. Ìwọ ló ń bully mi, ló ń bully gbogbo àwọn tó ń ṣe mí lóore. You are the one bullying me. Ìwọ ni. Tó bá ní bully, bully, ẹ náà pé búlà, bùlálà rẹ ni mo máa pè. Ìwọ ni. You are in pain, pain gidi. Nítorí pé àwọn èèyàn ń ṣàánú mi, pain gidi. Ó ti rí mi bọ́sítà láti bí ọdún mélòó sí, ṣé ó rí mi kí wọ́n bá yàn kan pé kinní kan? Mò ń dá ṣe nǹkan mi níwọ̀nba mi. Àwọn tó fẹ́ ṣàánú mi lábẹ́lẹ̀ wọ́n ń ṣàánú mi. Ó tún gbógun náà ni. Ó tún gbógun. Ó tún gbógun tì mí ni. Àtijọ́ tí mo ti bọ́sítà táwọn èèyàn ti ṣàánú mi, mi ò tí ì rùn pa. Mi ò tí ì rùn pa. Wàláì. Mi ò rùn pa. Mo ń ṣe dáadáa níwọ̀nba ara mi pẹ̀lú ọmọ mẹ́rin, ọlọ́mọ mẹ́rin àyè aláyé ara mi. Mo ń ṣe dáadáa níwọ̀nba ayé ara mi. Mi dẹ̀ kájọ́ kan jú wà mí, mi ò ṣe ojú kòkòrò, mi ò kọjá àyè mi. O ò dẹ̀ lè rí mi pé mo pè èèyàn kan, báyàn kan sọ̀rọ̀, mi ò dẹ̀ kí ń ṣe, mi ò kí ń ṣàbòsí èèyàn, mi ò kí ń ṣèbàjẹ́ èèyàn. Mi ṣe ẹni tó máa ń rojọ́, mi ò kí ń rojọ́ èèyàn kankan, mi ń rojọ́ èèyàn, àwọn èèyàn. Mi ò lè rí mi pé mo pe blogger kan, mo ń bá sọ̀rọ̀ pé à, ẹni báyẹn ṣe kíní, mi ò kí ń ṣe. Kò mọ́ mi lára, mo ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni, mi ò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Mi ò kí ń ṣẹlẹ́jọ́. Ẹni yìí kì í ṣe pé mo kàn, mi ò fẹ́ wá sọ̀rọ̀, mo kàn fẹ́ wá sọ reality ni. This is why you are attacking these people, nothing else, because they help me. Torí pé wọ́n help me ni. Nǹkan tó ṣe ń tákù wọn nìyẹn. O fẹ́ kí ayé mi dàbí ayé àwọn yòókù tó gbà tó kó sí abẹ́. O fẹ́ lo kádàrà tèmi, kádàrà tèmi ò dẹ̀ ṣe é lò. Èmi gan manage kádàrà mi ni, mi lè jẹ́ kéèyàn kan wá lò mọ́ títí ẹ̀. Torí àwọn yòókù, àwọn ìyàwó tó kù ń lo kádàrà tiwọn mọ́ títí ẹni. Èmi ò lè jẹ́ kó lo kádàrà tèmi mọ́ títí ẹ. Kò possible, I refused. Orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀ kó lo kádàrà tèmi mọ́ títí ẹ. Freedom tí mo gbà lẹ́ni, ò fẹ́ kí n gba freedom yẹn. Ó fẹ́ kí n wá sábẹ̀ kí wọ́n máa ṣe irú nǹkan tó ń wá nìyẹn. Irú nǹkan tó ń ṣe, wàá máa ṣe fídíò. Ah, kíní kan àwọn ìyàwó mi, àwọn ìyá kíní kan, ah, olórí wa, olórí ilé wa rèé o, ẹ jẹ́ n kúnlẹ̀ kí káwọn máa ní, ah, kíní kan, ah, nǹkan tó fẹ́ kẹ́mi náà ṣe nìyẹn.
O fẹ́ kó mi náà, kó kó mi lẹ́rú bíi tàwọn yòókù, kó wá máa dáṣọ sí mi lọ́rùn, kó lo kádàrá mi, kó wá máa ṣe àgbẹ̀ lójú yòyò yòyòyò níta, because ṣàgbẹ̀ lójú yòyòyò ló ń ṣe fún wọn. Ọlọ́run ò ní jẹ́ kó, èmi ò lè gbà kó lo kádàrá tèmi àti tàwọn ọmọ mi. Orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀. I refuse to be used. Kádàrá tèmi gan manage fúnra mi, kéèyàn kan tún wá kó mọ́ títí ẹ̀. Ẹ́ inú ẹ̀yin èèyàn kàn rẹ́rìn, kò fọ́n ni. Báwo mo ṣe máa gbà kó lo kádàrá mi, kó wá kó mi, kó wá kó mi, kó wá kó sa, ká wá kó sí àǹkárá yẹbẹyẹbẹ ó pọ̀ lábìjan, ká wá máa ṣe photoshoot ọ̀ràn? Nǹkan tó fẹ́ fún mi nìyẹn. Nǹkan tó fẹ́ fún mi nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní fún ẹ ṣe, torí ìwọ kọ́ lọ́lọ́run tó dá mi. Ìwọ kọ́ lọ́lọ́run tó dá mi. Gbogbo nǹkan tí mò ń ṣe ò fẹ́, ó fẹ́ silent mi ni to death. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Kí n kọ́ ọmọ wa kọ́ wá ní àyà o, àwọn ọ̀dà ọ̀yà ètò, ká wá tò sẹ́nu step, ká máa ṣe fídíò, ká tò sẹ́nu step, ká kó sí kinní ẹ́, ká tò sẹ́nu step, ká máa roll, kí máa yí báyìí, kí máa yí sọ́ọ̀tún, kí máa yí sósì, kí bàbá wa náà kó ságbádá àti ṣùgbàǹgbà bàtà yahoo. Wàláì, Lizzy ò ṣọmọ rẹ̀ ṣá, ò ṣọmọ rẹ̀. Ká kó sí ṣùgbàǹgbà bàtà yahoo ẹ́, kí wọ́n máa yí lọ, kí máa yí bọ̀, kí máa yí lọ, kí máa yí bọ̀, kí máa ní mọ́mì wa o, mọ́mì wa o, mọ́mì wa dáadáa, mọ́mì wa o, mọ́mì wa, mọ́mì wa, mọ́mì wa tó ti lògo wa mọ́ tiẹ̀ ẹ́, ká máa jójó ọlọ́mọdé àjójó ẹ̀sìn. Wọ́n bèbí ìfimílẹ̀ wàhálà mi tẹ̀ wá. Àwọn èèyàn ti àǹkárá yẹbẹyẹbẹ pọ̀ lábìjan, ká wá kó sí kinní ká dẹ̀ mọ́ kí bàbá wọn mọ̀ pàdánì, kó mọ̀ pàdánì, káwọn ọmọ kan kó sí ṣù, káwọ́ bàtà, káwọ́ ṣù, ṣù black, ṣù gbangba, èyí tó máa wọkọ̀ ṣù nu wa, kó wọkọ̀ ṣù nu wa. Ah, Ọlọ́run ṣàánú mi o. Ẹ́ ká kó sí ṣù, káwọn máa pe mọ́mì, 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 kí mọ́mì náà máa ní à, ó yá máa bọ̀, ó yá máa bọ̀, ó yẹ jó sọ̀tún, ó yẹ jó sósì, ó yẹ kó mọ́lẹ̀, ẹ tún kó sókè, ẹ gbé látòkè, ẹ gbé, ẹ kó, ẹ kó látòkè, kẹrájó wẹsẹ̀, ẹ gẹ̀rẹ́gẹ́ gẹ̀gẹ̀gẹ̀, ẹ mú láti ilẹ̀ kẹjọ gẹ̀rẹ́gẹ́ gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀rẹ́gẹ́, ẹ yọ̀dí kẹ̀kẹ́ kẹrájó wẹsẹ̀, ẹ máa gẹ̀rẹ́gẹ́ gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀rẹ́gẹ́ gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀rẹ́gẹ́, ká máa jíjó wẹsẹ̀. Wàhálà, mo wá serious mi báyìí ní wàhálà, mo ti ní mo wá serious dé nìyẹn. No, ẹ ká wá kó sí iṣu gbàǹgbà bàtà yahoo, ká máa mú láti ilẹ̀, ká máa mú látòkè, ẹ ká máa ṣe, ká máa ṣe à, ẹ bá mi kí wọn, ẹ wọ́n torí pọ̀ gbà mí, ẹ̀yin mọ́mì mi, olórí ilé wa rèé, ẹ jẹ́ bá mi gbà tọwọ́ tẹsẹ̀, olórí ilé wa dáadáa, ìyá dáadáa, màmá dáadáa ni màmá wa, màmá dáadáa. Nítorí pé kí ni màmá wa yìí gangan ló fẹ́ mi, kò ń ṣe Mr. Lawan, màmá yìí ló fẹ́ mi, òun ló gbà mí tọwọ́ tẹsẹ̀. Nítorí tí ò bá gbà mí, níbo ni máa wà báyìí? Ní yóò bá gbà mí. Ẹ Lizzy Anjorin, wàhálà ìtàlẹ́, ó kì í ṣọmọ rẹ rárá. Ẹ parí. Ẹ àwọn ẹni ẹlẹ́nu nímọ̀ pé ó ti lọ wọn mọ́ gbà báyìí, Ọlọ́run ṣàánú. Ẹ wọ́n wá kó sí ajẹ́kakọ́ yá, ẹ máa bọ̀ nílé. Wọ́n wá kó sí ṣù, wọ́n kó sí kinní èyí tó máa mọ́pa bàbá mọ́pa dání. Ẹ bàbá mọ́pa dání, àwọn ọmọ ṣe kíni, wọ́n kó sí ṣù gbàǹgbà, bàtà wọn ń dán bí ojú ìbọn Ṣàngó. Àwọn ọmọ ọlọ́mọ báwa gba kádàrá àgbà kodoro náà fi ṣe, wọn ò ní choice, ibi tó ti bára wọn náà láǹdì sí. At least wọ́n ṣàǹjẹ wọn mú, ìyẹn náà tó. Ẹ wọ́n kó sí ṣù gbàǹgbà, bàtà wàhálà ogun ni. No, no, kò wọ́n lẹ́tàlẹ́ wẹ́rẹ́ gidi lọ́mọ sí ọlọ́gẹ́ yóò lè gbádùn láyé. Ó wá kó bàbá oní bàbá láti náà kó sí ṣú, ó máa wá gbádà. Àwọn ọmọ pa àgbọ̀pá ẹ̀yẹn àgbélé lọ́wọ́, àgbọ̀pá dání, àwa ni ó yá o dájú.
Ó máa bẹ̀rẹ̀ ni o. Oníbẹ̀rẹ̀ máa kọ́kọ́ láti ilẹ̀. Ẹ kọ́ òun náà kọ́ láti ilẹ̀. Ó dẹ̀ ti ń gàndì gan láti ó sì ń gàndì dáadáa. Parí mi, parí mi. Ẹ rí mi, ẹ rí bí láti ṣe máa ń gàndì ni. Ògbọ́n tó bá ti ṣe tán, tí ó bá ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ó ṣe dáadáa, ó yá, ó máa gàn, ó gbọ́dọ̀ gàndì. Bàbá oníbàbà, ó ti kọ́ àwọn ọmọ gan ṣẹ́, ẹ wá ń bíbà ẹ láti ṣiṣẹ́ àjẹbẹ̀ ebi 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 apá bàtà wà pa jọ̀wọ́n, apá bàtà apá jọ̀wọ́n jọ̀wọ́n etí yín o. Wọ́n á ṣe kí ni? Ẹ ṣáà rí mo ṣe máa ń ra, ẹ máa mú látòkè láti ìsàlẹ̀, ẹ kó ẹ kó ẹ kó látòkè kẹ́ra ẹ wá mú ẹ. Bàbá oníbàbà, bàbá oníbàbà, ṣiṣẹ́ fowó ẹ. Ó ṣáà ń jẹ, ó ṣáà mu, ó ń gbáyé ọ̀fẹ́, ó ń jẹ oúnjẹ ọ̀fẹ́, ó ń gbélé ọ̀fẹ́, ó ń wọṣọ ọ̀fẹ́. Kí ló dé? O gbọ́dọ̀ fara ṣiṣẹ́ ni gbogbo kádàrá yìí. Bàbá oníbàbà, àṣà bẹ́ẹ̀ dá gbà kádàrà àgbà kò dúró. Ibi tí mo ti bára mi, àfi kí n gbà fọlọ́run ni àmújọ yẹn àwọn ará lónìí lónìí. Ẹ adúpẹ́ fọlọ́run lórí ẹjọ́ yìí. Ẹ ò ní choice, ó wà ní ṣe fídíò ní ìdájíjẹ́. Kí ló gbà ńgbà tó jẹ́ pé ńgbà tó yẹ kó ti rí létí? Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ṣàánú o. Oríṣiríṣi la máa máa rí lórí kan. Adúpẹ́ Ọlọ́run, adúpẹ́ o lórí rògbòdìyàn yìí, lórí gbogbo ìkómọ́lẹ̀ yìí. Bàbá gbọ́pẹ́ wa iṣẹ́. Ah, only God can forgive this and John. Wàhálà, Ọlọ́run nìkan ló lè dáríjì torí òun ṣọmọ rẹ rárá. Ọmọ wa àbátẹni jẹ́, àbátẹni báyìí lódìdí ni. Shine shine baby, shine shine. Àwọn shine shine family. Ọlọ́run, àwọn shine shine family. Ẹ rí bùtù, ẹ rí bùtù bàbá wa, bùtù yẹn. Bàbá oníbàbà, bàbá oníbàbà, bàbá oníbàbà, bílẹ̀ bílẹ̀, bàbá oníbàbà mọ́lá tọ́jú òwẹ̀. Ọlọ́run, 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 bàbá ibi tó padà láǹdì sí, Ọlọ́run ṣáà máa dúpẹ́ tiẹ̀, máa dúpẹ́. Ẹ̀mí ò bọ̀ torí yẹn ló ṣe kókó, torí ẹ̀mí yẹn ló ṣe kókó. Tẹ́mi ò bá sí ìbọ̀ torí yòókù ọ̀tún náà ọ̀tún bó ti jẹ́ kako láti ilẹ̀, kako sókè, ká ṣáà ti ọ̀tún ní kówó wọlé, kárí jẹ́ kárí mu ni. Àbí kí la fẹ́ bọ́ lọ́hùn fà báyìí? Kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Ẹ wo ọmọ yìí, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ò lè fi ré fún. Ah, ọ̀dájú abiyamọ ni ẹ o, wàláì tàláì, ọ̀dájú. Àwọn ẹbí ẹ̀kọ́ náà, àwọn ẹbí, àwọn ẹbí làásìkèrè, àwọn èèyàn ò ní choice. Kí ló kàn wọ́n? Kí ni àwọn ẹni ẹlẹ́ni, kí ló kàn wọ́n? Lẹ́yìn kan máa, ah, bàdá wa o, ah, ẹ ṣe dáadáa, you are doing well, bọ́dá wa, ẹ ṣe dáadáa, aláyé ni bàbá bọ́dá wa, olówó aláyé ni bàbá wa, bọ́dá wa ń ṣe dáadáa níbi tó, bọ́dá wa, ẹ kárí go. Wọn ò bọ́mọ náà dà, ẹ̀yin kẹ, wọn ò bọ́mọ náà dà, orí wà ń bẹ̀. Yéè, bàbá God bí kò, Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí, Ọlọ́run ṣàánú mi o, má ṣàyé mi bí ó ṣe wù mí o, Ọlọ́run má ṣe mí bí ó ṣe wù mí o, jẹ́ kẹ́nu mi tọrọ láàrin ẹgbẹ́, láàrin ọgbà o. Ẹ Ọlọ́run ṣàánú fún mi o, má ṣàánú fún mi o. Àwọn ọkùnrin alálùbáríkà tẹnu wọn tó lé, tẹnu wọn kárọ̀, kẹnu wọn. Ah, ìyá ọmọdé yìí dáa. Ẹ̀yin shine shine family, no, àwọn shine shine ọ̀tọ̀, àwọn jẹgbẹ́ shine, àwọn ilé, àwọn shine shine family ni wọ́n ní orúkọ tí mo fún wọn nìyẹn, àwọn shine shine family. Ẹ̀rí pọ́n máa ń shine ṣàgbẹ̀ lójú yóò yòrí, tó bá bọ́ síta báyìí, ó máa kó gbogbo àwọn apọ́ngbọ̀n ẹ̀ jáde ní sétí àtọrùn àtọwọ́ bàbá gan, a máa ṣá lálálálá ní bíi ti yẹ́rí etí mi. Àwọn apọ́ngbọ̀n burúkú, gbogbo ẹ̀ gbogbo a máa tán náà nù, a máa tán náà nù láti inú wa. Ah, Ọlọ́run, àwọn kan wà tó yẹ pé èèyàn gbọ́dọ̀ jírí wọn, ah, èèyàn gbọ́dọ̀ fi wọ́n tọrọ. Ah, kí ló dé?
Ẹ tẹ̀ máa ronú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ kì í sùn kẹrọ. Ẹ kò sùn kó rórí. Ẹ kí n tó gbàgbé, mo rántí nǹkan kan kí n tó gbàgbé. Lizzy Anjorin, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ ọmọ ìwà láì ó kàn lè fún rere. Dán torí Ọlọ́run, ó ń sọ̀rọ̀ kan, ó ní Ìyábọ̀ Òjó àti Fọlá wọ́n plan fún ẹ ní Ìdúmọ̀tà. Wàhálà jọ nítorí Ọlọ́run, ìgbà wo ni mo mọ̀ pé ó lọ sí Ìdúmọ̀tà bí Ìyábọ̀ Òjó? Ah, ṣé bí ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ tí mi ló mú ní ọgbọ́n? Mo rò bí Lizzy Anjorin ní gbogbo nǹkan tó ń máa ra ti China, òun lòun kọ́kọ́, nǹkan tó ń bá ṣe làwọn China máa ń ṣe. Àwọn kan tó fi wá land sí Ìdúmọ̀tà, tó fi wá di pé, sorry, ah, àwọn China tí máa ti ṣe kinní kan ẹ̀rọ àwọn China ló máa ń gbé ibi tẹ́ máa ti mọ ẹ̀rí. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Ṣé lẹ́yìn tẹ́ bá ń believe ọmọ ìwà láìtàlá ọrùn tẹ̀yìn gan, ó yẹ kéèyàn lọ yẹ̀yìn wo, ó ń shake nígbà téèyàn wá síta tó wá tó máa wá ṣe fídíò tó ní àwọn nǹkan tóun máa ń rà o. Àbí etí mi, ṣé mi ò gbọ́ fídíò yẹn dáadáa? Jẹ́ correct mi. Ó ní àwọn nǹkan tóun máa ń rà àti China ni. Ó ní tí òun bá ti ṣe, tóun bá ti ṣe ni China máa ń gbé kinní yẹn jáde. Àbí etí mi ni mi ò gbọ́? Ó ní òun lòun máa kọ́kọ́ ń gbé jáde, òun lòun kọ́kọ́ ṣe kí China tó gbé. Báwo ló ṣe wá land sí Ìdúmọ̀tà? Ẹ jẹ́ náà ibi tó yẹ kẹ́ ti fura kọ́ nìyẹn. Wàláì, ó yẹ kí n sún ẹ ní for the fact pé ó dé Ìdúmọ̀tà, for the fact pé mo gbọ́n pé o sọ nípa o lọ sí Ìdúmọ̀tà, ó yẹ kí n sún ẹ ní, nítorí pé kí ni ó fẹ́ ba ayé àwọn èèyàn jẹ́. Ṣé bí China ló ti máa ń rajà? Àwa ìyá máa lọ sí Ìdúmọ̀tà. Báwo ló ṣe land sí Ìdúmọ̀tà yẹn náà in the first place? Jẹ́ mi ò tẹ́ wá bẹ́ẹ̀ jà lórí pé o sọ wípé àwa la plan fún ẹ̀mí bẹ́ẹ̀. Báwo ló ṣe dé Ìdúmọ̀tà? Mo láti ṣẹjọ́ pẹ̀lú ẹ̀. Nǹkan tó fi lè mú ẹ tó fi dé Ìdúmọ̀tà yẹn, mo gbọ́dọ̀, ìjọba gbọ́dọ̀ bá a dá sí i. Tí mi ò bá gbé ẹ lọ kóòtù lórí ẹ, kó ní èmi kọ́. Nǹkan tó fi mú ẹ tó fi lọ sí Ìdúmọ̀tà, wàá sọ fún mi, wàá sọ fún mi nílé ẹjọ́. No, ó wrong na. Ìdúmọ̀tà, China, Ìdúmọ̀tà, báwo ló ṣe papọ̀? Ẹ wo, ṣé China, ṣé bí China, ṣé bí country kan ní China? Báwo lèèyàn tó wà ní China kí ni ṣe máa lọ sí Ìdúmọ̀tà? Like, I don't get. Ah, a máa ṣẹjọ́ o. Èmi àti ẹjọ́ tèmi àti ẹ fẹ́ ṣe ni pé o lọ sí Ìdúmọ̀tà, o dé, o sọ fún mi pé Ìdúmọ̀tà. Mo ní evidence, I have the evidence, ibi tó ti sọ pé gbogbo nǹkan tó máa ń rà, China ni. Tí China ló máa ń gbé ọjà ẹ. Fóònù yóò ní pẹ́ kú. No, o máa sọ fún mi o, bó ṣe dé kíní o, o máa sọ fún mi. Wà láìtàlá, mi ò ní gbà, mi ò ní gbà o tó bá sọ fún mi báwo ló ṣe dé bẹ̀ ẹ́. As in, báwo ló ṣe dé China ẹ́? No, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Báwo ló ṣe dé China náà? Ah, mi ò gbọ́rú ẹ̀rí. Ẹ̀hẹ́n, ó tún sọ wípé, ó sọ wípé so ó wá dé China, Fọlá àti Ìyábọ̀ Òjó wá plan fún ẹ kí wọ́n wá pariwo. Ṣé mi ni mo bá ẹ ṣe, ṣé mo bá ẹ ṣe transfer? Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Ṣé mi ni mo bá ẹ ṣe transfer? Ṣé Ìyábọ̀ Òjó ló bá ẹ ṣe transfer? Kò yé mi, ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi o. Èmi ò tẹ̀ wá bẹ́ẹ̀ fà á pé o sọ pé a plan fún ẹ. Nǹkan tèmi wá bẹ́ẹ̀ pò ní pé nǹkan tó fi dé China, tó fi dé Ìdúmọ̀tà yẹn, mo láti máa gbé ẹ lọ ilé ẹjọ́ de lórí. Èmi àti ẹnẹ́jọ́ lórí ẹ̀, èmi àti ẹnẹ́jọ́ o. Bó ṣe dé Ìdúmọ̀tà yẹn o, èmi àti ẹnẹ́jọ́. For the fact that pé o lọ sí Ìdúmọ̀tà, mi ò ní gbọ́, mi ò ní gbà. Ṣó ti yẹ? Mi ò ní gbà o, mi ò dẹ̀ ní gbà. Ìdúmọ̀tà lọ́hùn lọ́hùn, ah, ibi tó yẹ kẹ́ ti fura sọ́mọ yìí, tó yẹ kẹ́ ti fura sí nìyẹn. Ẹ rí pé ìgbà tọ́lọ́ máa fi ṣẹ̀sìn, tọ́lọ́ máa fi ẹlẹ́yẹ ìṣẹ̀sìn, owó náà ló ń ṣẹ̀sìn kiri ká, torí ẹnì ká máa ń ka oníkà ni. Orí bó ṣe land sí Ìdúmọ̀tà, wọ ẹ̀sìn tó ṣe ń Ìdúmọ̀tà, ó wá fẹ́ pín nìyẹn lé wa lórí. Ṣáwà la rán ẹ lọ sí Ìdúmọ̀tà, wà lá ní kó lọ ṣẹ̀sìn Ìdúmọ̀tà? Ṣé mi ni mo rán ẹ lọ sí Ìdúmọ̀tà pé kò ṣe fake transfer tó fi sọ pé èmi ni mo plan fún ẹ? Then ó dẹ̀ tún sọ̀rọ̀, ó dẹ̀ tún sọ̀kan ní passport ẹ, mo fẹ́ mọ bí passport ẹ ṣe, bó ṣe data. Ṣáájọ́ ń gbé ni? Ṣèbí díẹ̀ ni láti ń gbé. Láti náà ló máa mọ bí tó fi bí passport ẹ ṣe dé. Owó ní kó bí láti tí mi àti ẹ ṣáájọ́ ń gbé ni. Ṣé mò ń gbé pẹ̀lú ẹ ni? Ṣé bí wà àti láti lẹ́jọ́ ń gbé àtàwọn ọmọ bọ́dọ̀ ẹ̀ náà ń gbé?
Ọwọ́ àwọn náà ló máa bí passport ẹ ṣe data. Báwo ló ṣe data? Ṣé o ní evidence? Evidence bó ṣe data? Wèrè tútù. O ò ní life. Ìwọ gangan ló, ìwọ tó ń sọ pé ọkàn ò ní life, ẹni tó ní ò ní life wò síra ẹ, o rí pé ó jìnnà, igi mú jìnnà sóró, o rí pé gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni, o rí pé ó long gan. Wọ́n plan fóun ní Dùmọ̀tà. Ó kàn ṣáà máa ń fẹ́, àní mo máa ń sọ pé ọmọ yìí máa ń fẹ́ wà relevant. Ẹ máa ẹni ọ̀rọ̀ tó bá sọ, ó ṣàfẹ́ máa sọ kẹ́ lè wá máa wò ó, kẹ́ lè máa sọ pé kíní, ó kàn máa ń wí jágbajàgba ni. Ó nọ́rọ̀ gidi kankan lẹ́nu, ó ní, you have no evidence. Gbogbo nǹkan tó ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo accuse tó ń accuse wà láìtàláì, ò ní evidence kankan, àfi tó bá máa fake ẹ̀, tó bá máa ṣe òfégè. Òfégè ni gbogbo nǹkan tó máa ń ṣe. Gbogbo àwọn tó súnmọ́ ẹ náà wọ́n ṣàsọ, gbogbo àwọn tó súnmọ́ ẹ tó ń rò bóòtọ́ ni ó parọ́ fún wọn ṣe, gbogbo wọn náà sọ onírọ́ ni ẹ́. Irọ́ yẹn náà ló ń lò kiri káàkiri gbogbo ayé. Kò ń ṣèní ló ti ń ṣe, so òun ló fi pé gbogbo èèyàn náà ń ṣe ìwà ẹ tó ń wí, ó fi pé everybody ló máa jọ ẹ́. Wọ́n plan fóun Dùmọ̀tà. Kí ni àwọn nǹkan tó tiẹ̀ tún sọ náà? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí torí mo ní pẹ́ ṣe tán. Mi ò eléyìí tí mo ṣe gan, mo rọ́jú ni. Òun á dẹ̀ jókòó, á jókòó 8 hours, gbogbo abẹ́ á máa la mi ni, bí ẹni pé kí n ti dìde ló ti ń ṣe, gbogbo abẹ́ á máa la mi ni. Kéèyàn jókòó 8 hours, ẹ rí pé tó bá ń ṣe fídíò, ẹ rí bó ṣe máa ń ranjú ni, ẹ rí bó ṣe máa, ó máa ń ka lára gan, torí ó dùn gan, ó dùn gan pé ah, ó dùn gan pé ó bá Fọlá níbi tó ti báyìí. Ó dùn gan, kò expect ẹ pé Fọlá, àwọn èèyàn máa ṣàánú Fọlá, kò expect ẹ. Ó dùn gan. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó tún sọ? Ẹ jọ̀ọ́, ẹ tún rán mi létí kí n lè sọ ẹ. Olóoru, kí ló ń jẹ́ olóoru? Kí ni nǹkan àwọn nǹkan tó tún accuse wa sí, tó tún accuse mi, tó accuse àǹtí Ìyábọ̀ sí àti Dorcas? Kí ni nǹkan náà? Ó máa ń mú gbẹ́lẹ̀ gan. Ẹ̀hẹ́n, oní òwò, ó ní pé ẹ ṣé, ta ló rán mi létí yẹn náà? Orúkọ yẹn ti lọ sókè. God bless you. So orúkọ yẹn ti lọ sókè. Ó ní pé Fọlá ó ṣe ìhòòhò Mr. Lateef, Mr. Lawan, kí á ló máa ń pè Mr. Lawan. Fọlá ó ṣe ìhòòhò Mr. Lawan, ó ṣe ìhòòhò, ó ní ìhòòhò Mr. Lawan. Jọ, ṣó lè fún wa evidence ìhòòhò Láti tó wà lọ́dọ̀ mi tí mo ní? Ṣé o lè fún wa evidence níbi tó wà, bó ṣe wà lọ́wọ́, bó ṣe jẹ́ mi ni mo record ìhòòhò ẹ̀ tí mo wá fún ẹ, tí o wá rí? Ṣé o lè fi hàn mí? Ṣé o lè fi hàn ayé mi kọ́, fi hàn gbogbo ayé? Ẹ mo ti sọ̀rọ̀ death certificate. Jọ ẹ mo ti sọ ti death certificate tó sọ, mo ti sọ, mo ní kó gbé jáde, kó gbé evidence jáde ibi tí mo ti ṣe. Gbogbo nǹkan tó máa ń sọ fún yín, irọ́ ló máa ń pa o. Wà láìtàláì, ẹ believe mi, gbogbo nǹkan tó máa ń sọ, tó bá ti wá síta ń sìn lálẹ́, àbí gbà ló máa ń ṣe ṣó ẹ lẹ́, tó bá máa mú fídíò yìí sìn, fídíò mi tó bá máa sọ̀rọ̀ lé lórí, tẹ bá rí bóyá máa, ẹ mọ̀ pé òun máa ń ranjú sọ̀rọ̀ ni. Ṣóyè yín? Ṣé mọ̀ pé téèyàn bá ṣe nǹkan dáadáa, ó ní àgbà tó bá lómi nínú kò kí ń pariwo. Sórí ẹni bí náà ló máa ń ṣe gbọ́ngbọ́ngbọ́ngbọ́n, ó máa gbọ́ ẹ máa ẹ jẹ́ kó bọ́ sàǹsì, ó máa ranjú, ojú ẹ̀ máa gbọ́ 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 gbọ́, ó máa ranjú gidi, tó máa fẹ̀ fún gidi. Á dẹ̀ wá máa manipulate, ó máa yí, ó máa yí ọ̀rọ̀. Mo fẹ́ wo nǹkan táwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ kí n bèrè. Òun náà ni mo ṣe, ó sọ pé a record ìwọ̀n Láti, ó ní mo record ẹkùn ẹ̀ Láti ń gbọ́. Lizzy ni mo rí, mo record ẹkùn ẹ̀, okú ẹ̀, mo record ẹ̀, mo ṣe òwò okú ẹ̀, ṣe bókú ẹ̀ ni. Lizzy ò bá mi di okó yẹn, ó tẹ̀ já pé mo record ẹ̀. Jẹ́ sọ kó jẹ́ pé lóòótọ́ o, tí ò dẹ̀ sí, tí ò ń ṣòótọ́, tó jẹ́ pé irọ́ ni. Tó jẹ́ pé you are a big liar, you are a liar. Ó ti yẹ, manipulator ni ẹ́, onírọ́ ni ẹ́, irọ́ ló máa ń pa, irọ́ ni gbogbo ayé, irọ́ ni. Kó sì ẹ̀ wá jẹ́ wípé mo wá record okó Láti, ṣe bókó Láti ni, ṣe bí bàbá àwọn ọmọ mi ni, mo bímọ méjì fún tẹ́lẹ̀, bàbá àwọn ọmọ mi àbí ọkọ mi tẹ́lẹ̀, bàbá àwọn ọmọ mi tí mo bímọ méjì fún, kò dẹ̀ ń ṣe bàbá àwọn ọmọ mi mọ́ torí mo ti move on. Ṣó ti yẹ? Mo ti move on pẹ̀lú life mi. But ẹ bá bọ́ stansi tó bá nípo rédíò tí ìjọba fẹ́ bá wa fọwọ́ sí o, tí ẹ̀ ní ṣe màgòmágó o fún DNA test, I'm ready to do it. Ṣó ti yẹ yín? Èmi tiẹ̀ ti move on pẹ̀lú life mi. Àwọn ọmọ mi, lójú ẹ̀mí mi, lójú ayé mi, ayé wọn máa dá, ó máa dùn. Láti ò ní kú, mi ò gbàdúrà kó kú, kò ní kú.
Disclaimer: Lizzy, you are not my family. Mo ti sọ yẹn, ṣẹ̀ṣẹ̀ ń dé ni bẹ́ẹ̀, ṣẹ̀ṣẹ̀ ń dé. Family àwọn ta ni? So mo ń bèrè lọ́wọ́ ìmọ̀ lẹ́kàn wà, ìmọ̀ lóko wa tí má tẹ̀ wá record oko láti ebóko láti ni ó bá mi di oko yìí ni, ó bá mi di oko yìí lẹ́nu àṣà ọ̀rọ̀ tá à ń fà yìí, tẹ́mi àti ẹ̀ ń fà yìí, tẹ́mi àti ẹ̀ ń fà yìí, ó bá mi di ẹ̀ ni. Èmi sì nìyálà ìyá ẹ̀ ń di oko ọ̀hún, ojú oko tó ń sọ yìí o, oko tó ń sọ yìí tó ní mo record oko ẹ̀, mo record nudity ẹ̀, mo ṣe kinní kan kinní kan, ó bá mi di ẹ̀ ni. So yálà ìyá ẹ̀ mo sì jẹ́ ń di ẹ̀ tí tó bá jẹ́ pé mo wá record ẹ̀, báwo ló ṣe kùn ẹ́? Tó bá dẹ̀ ní evidence ẹ̀, gbé jáde. Ṣe bó kó ẹni tí mo bímọ méjì fún ni? Ṣé ọmọ méjì wá kéré ni? O mọ iye kíní tá a ti rán kó tó kí méjì yẹn kó tó jáde ni? Ṣé òun wáìnì mi ni? Béèrè lọ́wọ́ ẹ̀ náà. Láti tó yẹ pé ojoojúmọ́ ló máa ń ṣe kíní, láti tó yẹ pé kò lè ṣe lójoojúmọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ó ṣàgbọ́nú àwọn ọ̀rọ̀ tó sọ mí tó ti ṣe kíní fún ẹ, tó ti ṣe kíní dé, ó ní Fọlá tọ́jú òbú ẹ, kí n tọ́jú ẹ̀ fún òun tó tóun bá dẹ̀ dé. Nígbà tí mo dẹ̀ wá sí tọ́jú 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 tí mo dẹ̀ wá tọ́jú fẹ́ kún kọ́, mo dẹ̀ move on pẹ̀lú life mi. Mo dẹ̀ wá ń dá àwọn okó tó nourish, àwọn tó nourish, okó tó nourish ni mò ń dó. Mi ò dókó ẹlẹ́yà, mi ò dókó ẹlẹ́sìn, mi ò dókó aláwìn. Ó rí lára mi ni. Ẹjọ́ sẹ́yìn èèyàn ẹ̀ rí lára mi ni, ẹ̀ rí pé mo fẹ́, ẹ̀ rí pé mo ti kí lápá, mo ti kí lẹ́, mo ti yọ́nkù, mo ti yọ́ǹdì, mo ti ṣe kinní ni. Àwọn olóríire ló ń dó mi sìn, àwọn okó olóríire alálùbáríkà, àwọn ẹni rẹ, àwọn olóríire èèyàn, àwọn correct dick, àwọn òun ṣe eléyìí tó máa kó láti ilẹ̀, àwọn eléyìí ṣe ẹ̀ẹ́kó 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 látòkè kẹ́ra jù. Wọn náà má jẹ́ kí n lọ́rọ́ ẹ̀ mọ́. Àwọn kọ mi tó èmi nísìnyí, ọlọ́kọ púpọ̀ ni mí, ọlọ́kọ púpọ̀. Gbogbo àwọn ọkọ mi, ọkọ ni wọ́n. Àwọn ọkọ mi ìsìn, ọkọ ni wọ́n, wọn kì í ṣàlè. Èmi alọ́kọ má làálè, ọkọ ni wọ́n. Gbogbo àwọn ọkọ mi, ọkọ ni wọ́n, kò sálè nu wọn. Ṣó ti yẹ? Ọkọ ni wọ́n, gbogbo ọkọ ni wọ́n lọ́dọ̀ mi, torí pé kí ni? Wọ́n dúró sán lọ́kọ, wọ́n dúró tán lọ́kùnrin. Àwọn tó bá dúró sán lọ́kùnrin, àwọn là ń pè lọ́kọ. Ṣó ti yẹ? Wọ́n ṣe kí ni? Wọ́n dúró tán lọ́kùnrin, ọkọ ni wọ́n. Alọ́kọ má làálè wọn. And Fọlá Tinubu, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kó tó nourish, àwọn kó tó ní flavour. Ah, ọmọ ń gbé ilé lẹ́sàn-án kò yẹ yẹ ẹ má jẹ lọ. Ó rí mi ni, ó rí mi ni, mo ń dọ́kọ́ tó marriage. Mi ò ra ẹjọ́ tí mo ti ń rò ó sí yẹn, ó ti pọ̀ jù. Kọ́nú wọn kọ́nú àwọn bébí mi ló ti ń pè mí yẹn, wọ́n ti ń pè mí yẹn. Kò yẹ kémi wá jókòó sórí lórí kíní kí wọ́n wá rojọ́ láta láì pé mo rò kó gidi dó. Nígbà tó ń ṣe pé wọ́n ṣépè fún yàn, tó bá rọ́kó gidi dó, ò ní máa rojọ́ lójoojúmọ́. Ń bolo ti fẹ́ ráyè ẹjọ́ ẹ tó bá dọ́kọ̀ gidi, nourish tó nourish, àwọn tó dúró rẹ̀, àwọn kan tó dúró rẹ̀, tó dúró déédéé, tó máa ń ṣe kí ni, àwọn máa ń gbé mi débẹ̀, àwọn tó máa ń àwọn kọ́ nìyẹn. Ṣó yẹ? Àwọn yẹn lọ́kọ́, àwọn yẹn ní kínní. So máa fún àwọn ọkọ gidi lẹ̀, máa ní Ọlọ́run má jẹ́ tó róṣì mọ́ láyé. Nígbà tó orí mi ò fẹ́ burú, ó dà gbogbo àwọn tó ṣe mí láàánú, tó ṣe mí lóore gan gbọ́dọ̀ bọ́n ṣe ń rí mi, inú wọn ń dùn pé at least ọmọ ìtàwọn ṣó lóore kò disappoint mi, ò dẹni disappoint gbogbo ẹ̀yin olóore mi. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ kò ní jẹ́ titi Dorcas Adéyínká. Ìbànújẹ́ kò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ ti ẹbí ẹ̀, kò ní jẹ́ ti àwọn ọmọ ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi sọ ẹ́ láyọ̀, àgbóhùn yà àgbóhùn ọmọ. Lẹ́yìn eléyìí, a tún máa bí bẹ̀tà, tá a máa tún kó bẹ̀tà lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa dẹ̀ máa yàn, wọ́n máa yanjú ni lójú ẹ̀mí wa. Àwa la máa ṣèyá àwọn ọmọ wa. Ẹni ẹlẹ́ni ò ní jẹ̀ṣẹ̀ wa, ẹni ẹlẹ́ni ò ní ṣèyá àwọn ọmọ wa. Gbogbo ohun tá a ti fàárọ̀ ọjọ́ wa kó jọ kò ní bàjẹ́. Gbogbo oore tọ́lọ́run ṣe fún wa kò ní dìbàjẹ́. Queen Mother, ìbànújẹ́ ò ní dé bá ẹ̀, kò ní dé bá ìran ẹ̀, kò ní dé bá àwọn ọmọ ẹ̀. Gbogbo ohun tó ń dùn mọ́ ẹnu kò ní bá ẹnu jẹ́. O ò ní mọ̀ ìbànújẹ́, ìyá mi. Orí ẹ̀ ò ní burú, orí ẹ̀ ò ní gbàbọ̀dè. Owó ló máa lékè àwọn ọ̀tá, àwa la máa lékè ọ̀tá, àwa la máa lékè bó ti ń kọ́ ń kọ́ mú tó sọmọ dúdú. Kò sí bí ó ṣe lè le tó, ayé wa máa dùn, ó máa ládùn, máa láyọ̀ ni. Àwa la máa lékè ọ̀tá lágbára Ọlọ́run. Àwa la máa borí ọ̀tá. Ìmọ̀ràn tá ò ní ṣẹlẹ̀ wa lórí. Gbogbo bọ́tà ṣe fẹ́ kó rí fún wa kò ní rí bẹ́ẹ̀ fún wa tọmọtọmọ. Ọ̀tá wa ló máa ṣe kíni, ló máa rí dààmú, ló máa rí wàhálà. Ayọ̀ àti ìdùnnú làwọn máa fi gbélé ayé wa. Àwa máa yan fáńdá lójú ọ̀tá, máa yan fáńdá lójú ẹlẹ́gàn ni. Ayọ̀ ń dọ́kun ni àwa máa dán. Gbogbo àwọn olólùfẹ́ mi, àwọn aláàánú mi, wọ́n máa dán ni. Àwọn olóore mi máa dán. Ìbànújẹ́ ò ní kàn wọ́n, kò ní kàn anybody nínú wa láṣẹ Èdùmàrè. Ṣó ti yé yín? So bí mo ṣe ń sọ lọ, torí mo ti ṣe kí ni, mo ti fẹ́ palẹ̀ mọ́, kí n máa ṣe kí ni, kí n máa gbé body mi lọ. Mo ń lọ bá ìkan náà àwọn babies mi, mo ń lọ bá ìkan náà àwọn aláàjì, mo lọ bá aláàjì ta ni mo fẹ́ lọ bá yẹn náà? Ok, mo ń lọ bá wọn torí pé kí ni, àwọn náà ṣe kí ni, Àwọn náà ní èèní. Àwọn kan tó nourish làwa ń ṣe kíni, làwa ń dóorí mi ní orí ní gbogbo. Ah, tó bá gbé sẹ́nu báyìí, ọmọ, ah, straw ni. Mo ti ẹ̀ nìkan nu ọ̀sẹ̀ pé tó bá, ah, àwọn olóríire, àwọn kọ́ olóríire, àwọn alálùbáríkà ọkùnrin. Àwọn làwọn ń ta sí àwọn òdòkó ṣá, àdókò aláwìn, àdókò ẹ̀kọ́ láti ilẹ̀, kò possible. Níbo síbo. Àwọn tó tún tán lọ́kọ, tó dúró déédéé, tó dúró, tó ń ṣe kíni, tẹnu kálé, tẹnu kàtà. Àwọn làwọn ń ṣe kíni, àwọn làwọn ń ṣe, làwọn ń ta sí. God bless you all. God bless Mommy Rosula. Thank you so much, my ìyá olóríire, kò ní bàjẹ́ fún yín. Agbára Ọlọ́run, ìbànújẹ́ kò ní jẹ́ tiyín. Ah, ìyá yẹn, ọpẹ́lọpẹ́ ìyá yẹn láti ilẹ̀. Ah, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún un. Mo mi tẹ̀lé máa dúpẹ́. Ìyá yẹn, ẹ mọ̀ nǹkan tí ìyá yẹn ṣe fún mi nígbà tí ọ̀rọ̀ true boss lady, nígbà tó ọmọ yìí kọ́kọ́ gbé ogun. Ah, nígbà tó ọmọ yìí kọ́kọ́ gbé ogun yìí. Wàláì, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún gbogbo yín. Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún gbogbo yín, wàláì tàláì. Ọlọ́run ló máa bá, torí mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ìyá mi olóríire, ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ gbọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin tó ń pè ní abiyamọ. Ah, ìbànújẹ́ ò ní kàn yín, kò ní kan gbogbo nǹkan ní tó ń dùn mọ́ yín nínú. Ṣó ti yé yín? So bó ṣe jẹ́ nìyẹn. Ah, tó bá parọ́ mọ́ yín bá ẹ̀rí tó ẹ̀rí, ẹ̀hẹ́n, ó dà kó tún sọ̀rọ̀ fóònù kan, ó ní wọ́n ra fóònù fún mi. Ah, ìjọ́ wo ló máa, ah, Ọlọ́run, Ọlọ́run máa kú sùúrù o. Ta ló ra fóònù fún mi? Ó ní, ta ló ní ó ra fóònù fún mi náà? Ṣé ó dà pàǹtí àbọ̀ náà ló ní ó ra fóònù fún mi? Ó ní wọ́n ra fóònù fún mi. Ó ra fóònù fún, ah, ọmọ yìí tó bá yí rọ́mọ yín lẹ́sẹ̀, tó bá rope yín, wọ́n máa ní kọ́ mú yín, ọ̀ ní mú yín débẹ̀ tó máa fi pa ọ̀tá ọ̀tá onítọ̀ wọn. Ọlọ́run bá ń gbọ́. Ẹni kó mú evidence fóònù tán rà fún mi. Ó ní wọ́n mú fóònù fún, wọ́n ní kó wá record, ó wá record Mr. Lawanu, ó wá record Mr. Lawanu, ó wá record Mr. Bó ṣe ń fẹ̀ fún nìyẹn o. Ó wá record Mr. Lawanu. Mi ò understand. Mo wá record Mr. Lawan bíi ti báwo? Mo wá record, ṣé wọ́n record ọkọ mi? Mi ò understand. Ọkọ mi ni nàá nígbà yẹn. Ó dẹ̀ parọ́ ńgbà yẹn, ó ní pé, ó ní mo parọ́ mọ́, ó ní pé mi ò mọ̀, pé kò mọ̀ mí rí. Ní pé kò mọ̀ mí rí, mo wá parọ́ mọ́ nígbà yẹn. Tó fún, tó ń jẹ́ káwọn gbogbo àwọn blogger kan máa bú mi nígbà yẹn, gbogbo àwọn èèyàn tó fún ní kíní fídíò. Ó ní mo parọ́, pé mo wá parọ́ wọn tó fún wọn ní voice note mi tí mo fi lọ, ó ní mo wá parọ́ mọ́ pé mo record wọn. Wọ́n, ah, mo máa jẹ show yẹn sure. Ah, eléyìí bó ṣe wà yìí, mo dàgbàdo sí lẹ́nu ni. A dàgbàdo sí lẹ́nu ni pé ó yá, ó máa máa run ni bó ṣe wà yìí. Eléyìí sì àrùn fún oṣù 5 ló máa fi rún eléyìí. So èmi tẹ́lẹ̀ mi bá tún wá ṣe, ló máa ṣẹ̀ṣẹ̀ wá tún wá máa gbé analyzation yẹn. Ó ti yé yín, ó máa analyze kù ní bó ṣe wà, iṣẹ́ tó ń gbà nìyẹn. Ṣó ti yé? So ọkọ mi ní láti. Ó dẹ̀ sọ pé irọ́ mo pamọ́. Ó ní mo wá kinní kan, kò mọ̀ mí rí nígbà yẹn, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo dẹ̀ prove ẹ̀ fún ẹ pé kò ń ṣe irọ́ ni mo pa, pé ọkọ mi ni, bàbá àwọn ọmọ mi ni. Nǹkan tí mo prove fún ẹ bẹ́ẹ̀ nìyẹn. Ìwọ ló, ìwọ, nǹkan tó sọ fún mi ni mo ṣe. Ìwọ ló sọ fún mi pé mo parọ́. Ó ní mo parọ́ mọ́ pé mo kò mọ̀ mí rí. Ní pé kò mọ̀ mí rí, mo wá parọ́ ni, blackmailer ni mí, blackmailer ni mí. Mo dẹ̀ prove ẹ̀ fún ẹ. Ní pé bàbá ọmọ mi ni, ọkọ mi ni, ó gbọ́ ọkọ mi ńgbà yẹn. So nǹkan tí mo fi ṣẹ́ nìyẹn. Nítorí mo prove ẹ wrong. Ṣó ti yé? Nǹkan tí mo prove wrong, tí mo prove wrong fún ẹ nìyẹn. Kò sí nǹkan méjì. Torí o fẹ́ bà ayé ọ̀tá tèmi jẹ́. O fọ́kọ mi. O dẹ̀ fẹ́ káyé mi wà miserable. Mi ò rí irú ẹ̀ rí láyé mi. O fẹ́ ọkọ mi, o fẹ́ káyé mi wà miserable. Ìkà ni ẹ̀ náà. Ìwọ gangan ni ìkà, ìwọ gangan láì dá tó wà ní ọmọ ènìyàn tó fi ń pé ọmọ ènìyàn láì dá. Ìwọ gangan ni. O mọ nǹkan tó ṣe fún mi ni, nǹkan tó ṣe fún mi pọ̀. Ó pọ̀ gan. Mi ò ṣẹ́ mọ́, mi ò rò ẹ́. Ó gbọ́kọ, kò tún ní fàyè lẹ̀ fún ẹ. Mi ò rí irú ẹ̀ rí láyé. Mi ò rí irú ẹ̀ rí láyé. Ẹ́, gbogbo nǹkan tó ṣe ṣe bóun ní evidence wà náà, evidence full everywhere now. Internet will never forget gbogbo nǹkan tó ṣe. Ṣó ti yé? Ìwọ gangan lẹ́ni bí. Mo fẹ́ wo nǹkan kan tí èèyàn kan sọ. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n, ẹ wo fídíò.
Pa ẹni yẹn.
Fídíò yìí.
On one condition lẹ́ni yẹn máa fi safe. Tí mi ò bá ti rí àdírẹ́sì ẹ̀, tí mi ì mọ ibi tó wà, ọ̀ tí mi ò tí ì pàdé ẹ̀, read my lips. Tí wọ́n fi orúkọ ẹni yẹn fi máa fi tọrọ owó láti gba orúkọ tèmi, tèmi máa pa. Are you mad or something? Ah, social media kidnapping.
Kidnapping.
Ẹ̀rí wà lọ́lọ́kan ọjọ́. Ṣé o rò pé kí ló ọmọ kan tá a máa ṣe fún Nàìjíríà ẹ̀ tá a máa ṣe fún Nàìjíríà ni jungle justice ni?
Ṣé ń gbọ́?
Ṣe gbọ́?
When you kill people out of provocation, ó gbọ́ mi, lọ́wọ́ lọ consult àwọn lọ́yà. Tó o bá pa innocent people or innocent person, má gbàgbé wípé we have over 40 petitions in Lagos and in Abuja.
Innocent people, innocent
Yeah, over 40 petitions in Lagos and in Abuja. And we are in court. So when I kill such person, oh, gbọ́ mi.
Ẹ jẹ́ máa lọ, mo ní kọ̀ọ̀kan. Màá padà wá later, later, later. Mi ò tí ì lè sọ, but ẹ jẹ́ n lọ for now. Mo ní láti pick call yìí. Ṣó ti yé yín? But mo understand pé ẹ̀yin èèyàn, ẹ mọ, ẹ ti mọ ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò ní ìdí ká máa sọ àròyé jù. Ó ti yẹ. So Lizzy Anjorin, Ọlọ́run á dá oníkálukú lẹ́jọ́. Ìwẹ́ Ọlọ́run á fi dá ẹ lẹ́jọ́. Ìka Ọlọ́run ìka oníkà. Ìwà tó ń wù, Ọlọ́run á dá ẹ lẹ́jọ́. Ìwà tó ń wù. Ṣó ti yẹ? So yes, internet will never forget. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn videos kan wà tó jẹ́ pé mo máa gbà tí ẹ bá ní ẹ máa fún mi, because òun ló ń sọ sí pé òun wọ́n wá blackmail òun, wọ́n wá black. Ìwọ gangan, you are the blackmailer here. Ìwọ gangan ni blackmailer, ìwọ gangan ni bully, ìwọ ló ń bully àwọn èèyàn. Gbogbo àwọn tó ń bully ní tó ń attack wọn, tó ń attack wọn, wọn ò ṣe anything fún ẹ torí pé orí wọn pẹ̀lú mi pé wọ́n ṣàánú mi nì. Kò sí nǹkan kan ná.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
See you later, Bye, thank you.
The baby of Yorùbá nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo program yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí kó má bàjẹ́ ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe kí ni, ẹ bá wọn sí níbi kí ìyà kó jẹ ìran Yorùbá, àfi kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Mo kí gbogbo yín pátápátá látòkè délẹ̀. Ẹ wá jọ̀ọ́, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fún ètò yìí síta. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n tún gbọ́ ilé bí ò tiẹ̀ ju one or two things, wọ́n á rí dìmú nínú ẹ̀, àwọn náà á rí fi ṣe kí ni, wọ́n á rí fi kẹ́kọ̀ọ́, because ibi tí gbogbo ẹ lọ yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ máa wise, èèyàn gbọ́dọ̀ open brain ẹ̀ sílẹ̀ ni. Náà ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, irú àwọn ìṣòro wo lẹ̀yin dojú kọ? Kí ni nǹkan tó ń bà yín lẹ́rù? Ta lálágbára tó ní tòun bá kan níwájú yín? Àwọn spiritual items tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣáwọn kan tẹ́ lè lò fún àmúbọ́ ni, àbí tẹ́ lè lò fún aṣínà, àbí tẹ́ lè lò fún arọ́bí, àbí àwọn nǹkan back to sender, àbí àwọn nǹkan ajé? Ẹ rò pé àní mo wá kà lọ báyìí. Wọ́n ní tí ògùn èèyàn bá ti dáyàn lójú, ṣé wọ́n mi dá mi lójú ni? Ẹ gbọ́, gbogbo àmọ́ máa ń bọ́ta sí, mo máa ń proud of my business because ó ṣú ọ̀dà kú. Nítorí pé kí ni, ayọ̀ ní tọmọ lọ. Bíbélì gan sọ, ó ní kìkì ojú wa làwọn máa fi rí, etí wa làwọn máa fi gbọ́, ní búburú kan kì yóò ṣubú lù wá. Báwo la ṣe máa wá ṣe tí búburú yóò fi ní ṣubú lù wá? Ní pé ká dira ogun láyé. Èèrà ò fẹ́ kòkòrò dénú, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀. Ilé ayé tí a dẹ̀ wá yìí, Báíbù ti sọ̀gbọ́ tán, ó ní búburú ní gbogbo ọjọ́. Nítorí náà, ká máa fàdúrà ra ìgbà padà. Àdúrà tá a máa fi ra ìgbà padà ni pé ká máa ṣe àjò sí ara wa, ká máa tọ́jú ara wa pé Olúwa, má jẹ́ kógun ayé kó borí mi. Gbogbo ogun tó ń bá mi wọ́ọ̀dì mújà, gbogbo àlákàlà, gbogbo ogun àmúbọ́, gbogbo ogun àṣetì, àkàntì, àfàìtó, ìkórìíra, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó dópin. Kí wá láwọn nǹkan àdúrà náà tá a máa fi ṣe kí ni, tá a máa fi ra ìgbà padà? Àwọn màrẹ́ńbì, àwọn spiritual items. Àwọn spiritual items tá a máa lò lóríṣiríṣi, ṣẹ́ tí ń rí wọn báyìí? Mélòó tẹ̀ la fẹ́ display fún yín? Ṣẹ́ tí ń rí wọn? Iṣẹ́ lẹ̀ ń wò yẹn, kì í ṣọṣẹ lásán. Èwo ni kí n tún gbé wá fún yín? They are not just ordinary soap, they are not. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, iṣẹ́ àánú, iṣẹ́ àṣínà, iṣẹ́ ìfẹ́, ó wà. Ẹ má jẹ́ kó gbọ́kọ lọ́wọ́ yín, ọkọ wọn lóde o. Ẹ má lọ lajú yín sílẹ̀ kẹ́ lọ di single mother bíi ti Lady K o. Kí n fúnra mi polówó. Ẹ má lajú yín sílẹ̀ o, kẹ́ lọ di single mother o. Single mother ò pé o. Ẹ ṣe kí ni, ẹ sọ nǹkan yín mọ́lẹ̀, ẹ má jẹ ọjà o. Kí lẹ lè fi sanwó? Àdúrà ni, àdúrà ni. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ lọ ń jáwé, tẹ̀ wọ àgbò, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà, àdúrà ni. Kò sí irú nǹkan náà láyé yìí tí ò ní prayer point tiẹ̀, tí ò ní prayer key tiẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ò fura sí, tó sì jẹ́ wípé àdúrà ń ṣe, gbogbo ẹ̀ ló wà níbí. Àwọn nǹkan tá a lè lò ní ìlànà àdúrà ní orúkọ tí bàbá, tọmọ, ti ẹ̀mí mímọ́, tí ó sì máa gbọ́, ó wà níbí báyìí. Ọ̀nà tó tì yẹn, ọ̀nà yẹn máa ṣí. Ogun tó lelele yẹn, ó máa ṣẹ́, ó máa ṣẹ́ pátápátá. Àlákàlà máa dópin.
Ọfà yẹn máa padà síbi tó ti wá. Àìní yẹn máa dópin, àìlówólọ́wọ́ yẹn máa dópin. Kí ló ń jẹ́ kò sówó? Kí ló ń jẹ́ pọ́jà òtà? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí ló ń jẹ́ business lọ déédéé? Kí ló ń jẹ́ contract ò wọlé? Gbogbo ẹ̀ máa dópin. Kí ló ń jẹ́ ẹ wọ́n lé mi níbi iṣẹ́, wọ́n ṣe kinní kan? Gbogbo ẹ̀ máa dópin. Ẹlòmíà lòun ṣiṣẹ́ oṣù 2, ọba tún dòwò dúró, òun tún lọ́wọ́ mú mi ò tún bọ. Kí ló dé? Kí lẹ wá ń wò? Ẹ dira yín, ara gbé láyé. Ẹ tọkùnrin kan bá fẹ́ yín títí títí, wọ́n jù yín sílẹ̀. Kí lẹ wá ń wò? Ara gbé láyé. Ẹ jọ, iṣẹ́ wà, gbogbo ẹ̀kọ́ ni mo lè kà lórí social media. Tó bá dẹ̀ jáwọ́ lọ́fíńdà náà ní lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jáwọ́ oil náà ni, tó bá jáwọ́ perfume ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So many iṣẹ́ tá a lè kà lórí social media. Ní tí a bá fi pamọ́ ló máa níyì. Ó wà available. Ẹ pè mí. Àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, ogun ayé wa ṣe kí ni ó máa ṣẹ́. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin mummy mi, daddy mi, wig wà. Ẹ̀yin mummy mi, mo ti kó aṣọ dé. Àwọn new new aṣọ ti wà, ìró àti bùbá ti wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ìró àti bùbá, ankara with lace, mo ti ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ àwọn latest lace designer tó mú yes, mo ti ní wọn lọ́wọ́. Mi ò fẹ́ kí program yìí gùn jù, mi ò bá ní kí n display wọn hàn wá, but mo sì máa polówó àwọn other things. Tí bá bẹ̀rẹ̀ sí ní tú aṣọ sí, before we know, àmọ́ lo 30 minutes kí n tó yọ wá, kí n tó nà, kí n tó ka padà, kí n tó tún lọ́wọ́ mú mi, time máa lọ. So tẹ bá need àwọn aṣọ, ẹ pè mí kájọ ṣe video call kí n faṣọ wọ̀nyí. Bákan náà, yìí tẹ bá need product iléeṣẹ́ TL Natural Herbal, diabetes ò tí ì dé, àmọ́ kan tó ń dìlé ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tójú súyàn, ó yẹ kó ti dé ní ìmọ̀ kan tó dìlé ẹ̀, but lágbára Ọlọ́run náà ṣètà máa wọ̀ ìṣá ọmọ adé. Gbogbo ẹ̀yin tẹ́tí make payment ilẹ̀, lágbára Ọlọ́run, tó bá ṣe ń dé, máa kúkú wá sọ lórí social media náà pé oògùn diabetes ti wà, máa wá sọ, so máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó náà, ẹ lè make payment títí yín, mo ti kọ orúkọ yín sílẹ̀. So eléyìí ní pakurumọ́kódó dáadáa, òun ní ẹ wò ó, òun lélẹ́yìí. Gbogbo tí wọ́n fi yín ṣakọ tí wọ́n jẹ́ kẹ́ bá wọn sùn mọ́ yẹn, gbogbo ẹ máa stop. Nǹkan tẹ́ nídàá ti lò lélẹ̀, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ṣẹ́ wọn lọ. Ṣẹ́rí eléyìí, manpower yìí, tẹ́ bá pé 90 years, tẹ́ bá lò, ẹ máa dóbò bí ọmọ 30 years, because ó da ewé àtegbògi lọ fi ṣe, kì í ṣe kẹ́míkà, àgúnmu ni, ajẹ́bí idán. Gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé ẹ̀yin ni mo fi kíní ìjọ ẹ, ó ti yé yín, mo fi cucumber mo fi jọ yín. Ẹ wò ó, ń tẹ́ nídìí lélẹ̀, wọ́n á gbóyún, ẹ̀ tún rántí gbà ìwé yín, ẹ rántí gbà tẹ́ wà ní Ṣàngó Òde. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé orí tẹ́ fi ṣe èwe òun ló ṣì wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀. Bákan náà dẹ̀ ni ìsàlẹ̀ yẹn náà sì ni kò change. Ohun tẹ́ nídà ti sọ pé kọ́ gbẹlura rẹ̀, tó bá ti gbẹlura, ẹ̀yin náà wọlé wọ̀, ẹ bomi sára, kẹ́ wá bẹ̀rẹ̀ ṣẹ́, ẹ wá AC tó lásìkò ooru la wà yìí, ẹ á yí AC kẹ́ wá máa bá ṣe lọ. Before you know, ilẹ̀ ti mọ́ bá yín bẹ̀, ó máa yà yín lẹ́nu pé ẹ ṣé pọ́n ti gbomi fún 5 hours, 6 hours láti ń gbóra wa lọ ní kíní ìṣe ń dùn mọ́ mi. Ah, Jésù o, kọ́tẹ́ nídà ti lò ní. Eléyìí fún ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀kì lè lọ toilet déédéé, tẹ́ẹ̀kì lè lọ toilet dáadáa, tí jẹ̀dí ti gba sátidé lọ́wọ́ yín tó ti fún yín Sunday, ohun tẹ́ nídà ti lò rí láti iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, yín tẹ́ bá nídìí brain tonic, ọmọ tí brain ẹ̀ bá dull, àgbàlagbà tí brain ẹ̀ bá dull, àwọn nǹkan tẹ́ lè lò wà. Àwọn brain tonic tẹ́ máa lò ó wà. Àwọn brain tonic lọ́lọ́kan òjọ̀kan, olóyin wà, olómi wà. Eléyìí sìn tútù spoon lẹ́ẹ̀máa la lẹ́ẹ̀máa máa mú eléyìí, ẹ̀kọ́ máa bù sátẹ̀lẹ́ máa la ni. Èyí tẹ́ bá ti fẹ́ mẹ́, brain tonic, àgbàlagbà ń lò, ọmọdé ń lò. Ọmọdé tẹ́ bá rí pé ó lọ sí school, brain ẹ̀ dull, àwọn nǹkan tó lè lò ó wà available, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó confam, tó mú yes, ó wà. Bákan náà fún àgbàlagbà, àgbàlagbà tó máa tètè gbàgbé nǹkan, nǹkan tẹ́ máa lò láti fi boost brain yín tẹ́ fi ní gbàgbé nǹkan mọ́, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ṣe ìṣẹ́gun náà lẹ fẹ́ wẹ̀, anything, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Mo nígbàgbọ́ nípasẹ̀ agbára tí ń bẹ nínú orúkọ ńlá ti Jésù Kristi, ẹ máa ní testimony ayọ̀. Bó ṣe rí nìyẹn, àgbẹ́kẹ̀lé mi nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè fi fọwọ́ fún ajé náà ni, kájé kó fi lé yín ṣe bùgbé, omi ìfọwọ́ ajé ó wà. Bẹ́ẹ̀ ni, ẹ kó ra bá mi ṣe kí ni, ẹ kó ra bá mi fomi yẹn fọwọ́ yín, kẹ wá wo tó máa ṣẹlẹ̀. Ọ̀dà owó ò ní da yín, ọwọ́ yẹn máa yún yín, á máa gba owó gidi. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, kí ló tún kù? Èwo lókù, èwo lókù tá àti polówó? Jewelries náà, gbogbo ẹ̀, program yẹn ti ń gùn jù tèmi. Jewelries gbogbo ẹ̀ ó wà, purse, everything ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ reach out sí mi, WhatsApp number tẹ́ máa fi reach out sí mi Òun ló wà lójú screen yẹn. Àdúrà gbogbo wa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Ẹ má gbàgbé láti bá mi share program mi, kẹ́ subscribe sí YouTube channel mi. Tẹ́yìn ìyá yìí bàbá náà báwo lẹ́nujọ́ mẹ́ta yìí pé program mi ò fi bẹ́ẹ̀ rìn lórí YouTube, kí ló kọ̀ sẹ́ni wípé gbogbo àwọn nọ́mbà àwọn group tí mo máa ń share program sí, gbogbo ẹ̀ ni mo ti lose pẹ̀lú nọ́mbà mi tí wọ́n gbé lọ yẹn. So mo ti lose gbogbo àwọn kìnìyàn àtàwọn contact àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share program mi. Ojú òní tì yín, àwọn ọmọ tí yín náà pàdé aláàánú lórúkọ Jésù. Àjọmọ́ aráàánú gbà. Ẹ gbogbo ilẹ̀kùn ayọ̀ wa tọ́ta rò pa wọ́n tì, Ọlọ́run tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run, ọba tí kò sẹ́ni tó mọ̀ bóyá dúdú ni bóyá pupa ni, a rí ìró àlà alágbára tó ń gbé nínú ọ̀run, á bá wa ṣe ilẹ̀kùn ayọ̀ náà. Ìyanu á jẹ́ títí wa, aráàánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí, Jésù Olúwa wa, àmín. Ẹ pè mí fún ẹni tìtẹ́ bá ti fẹ́. Ní agbára Ọlọ́run, àjọmọ́ ní testimony ayọ̀. Ẹ àwọn kan ti bá Lady K dòwò pọ̀, wọ́n ní testimony ayọ̀, wọ́n tún ṣe kí ni, wọ́n tún introduce àwọn èèyàn sí Lady K. Bẹ́ẹ̀ náà ṣe máa ní testimony ayọ̀ nìyẹn ní agbára Ọlọ́run. Ojú òní tí fáfáná yìí tẹ́ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ ní apartment tẹ́lẹ̀ lodge, it's a very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yẹn ṣáà ti pè mí, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Ẹ ní regret pẹ́ lọ síbẹ̀. 24 hours light, 24 hours electricity, internet ó wà ń bẹ̀, security, àwọn òṣìṣẹ́, three bedroom wa, two bedroom wa, very nice place. Ẹ trust me, ìnífẹ̀ẹ́ ìyá yìí bàbá mi lòfò because ẹ ju gold lọ lọ́wọ́ mi, gbogbo ọmọ Yorùbá. So mo mọ iyì yín, mo mọ rírì yín, so mi ò ní ṣe ohun tí ò dáa fún yín. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 2 minute drive ní sí International Mohammed Airport. Ẹ ṣé gan, mo dúpẹ́. Aṣọ ọkùnrin tóbìnrin, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize baby mi, baby of Yorùbá nation. Ẹ baby yín ni mo jẹ́, baby ni mi níwájú yín. Ẹ patronize mi. Ẹ ṣé gan, ire o.